Lójú ẹkùn o, fi mí dára, ata ló fi ẹ́ dára yìí ó náà fi mí dára.
Ìwọ wà fẹ́ la wo 26 26. Ah, ìwọ dúró, jẹ́ ká yomi o. 1, 2, 3, 4, 5, 6. Àníbo ló wà lórí? 1, 2, 3, 4, 5, 6. Ó tún rí ọtún pa. 1, 2, 3, 4, 5, 6. Oya. Oya, kájọ yá. Kájọ rẹ.
Láì ṣàfiṣe, láì ṣòbìnrin.
206.
Láì ṣàfiṣe sá, láì ṣòbìnrin.
Ìwọ ìpè 10 yìí lè dá mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan kẹ̀? Ibo lẹ ti ń bọ̀? Kí ló ṣe? No, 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 sister mi, kí ló ṣe yín lọ́wọ́ báyìí? Ṣe bá yàn jà ni?
Má worry, kò sí nǹkan kan, mo wà okay.
Ah, no, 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 kí ló?
Ah, fọkàn fọkàn. Kò sí nǹkan kan, má worry, má worry.
Sister mi, no, nǹkan kan ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀, sister mi?
Àbábò kíni ló gbé ṣubú?
Kí ló ṣe yín?
Ìpẹ̀lẹ́ o.
Sister mi, a ní kí ló ṣe yín lápá? Kí ló ṣẹlẹ̀? Ibo lẹ ti ń bọ̀?
Nancy mà ní.
Nancy?
Nancy ló ṣe mí bó ṣe rí mi yìí o.
Kí ló?
In fact, hospital ni mo ti ń bọ̀.
Hospital? How come? Kí lẹ jọ dàpọ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, ọ̀rọ̀ owó kan ló dé èmi àti ẹ̀ pọ̀. Actually, èmi àti ẹ̀ jọ ń dájọ́ kan. Ṣó ti yẹ? Ó dẹ̀ ti tó àsìkò tó yẹ kí n kó. Mi ì dẹ̀ gbọ́ nǹkan kan látọ̀dọ̀ ẹ̀. Bí mo ṣe lọ bá ní ẹgbàá. Ọ̀rẹ́ mi, how far? Àsìkò ti tó fún mi láti kájọ. Kí ló ń ṣẹlẹ̀? Mi ò gbọ́ anything látọ̀dọ̀ ẹ̀. Ó wá ní ẹ pẹ́pẹ́ sí kinní kan ló ṣẹlẹ̀ nǹkan kan. Èmi ò tí ì lè rájọ ẹ̀ kó sí máa. Báwo ló ṣe máa sọ pé mi ò tí ì lè rí àjọ kó? Ìgbà tó kan tó ní kálukú yín, mo ṣáà dá. Kí ló dé tó wá kọ tèmi tẹ wá sọ wípé mi ò lè rówó gbà? Ló ṣáà mọ́rọ̀ yẹn, ló ṣáà dà sí rọ́ọ̀fù. Ọ̀rọ̀ yẹn ṣáà domi atayanyan láàárín èmi àti ẹ̀. The next thing tó máa ṣe báyìí, ó kàn gbé kí ó là mọ́ mi lọ́wọ́.
Ó lagi mọ́ yín lọ́wọ́?
Ọlọ́run bá ń gbọ́.
Nancy lagi mọ́ yín lọ́wọ́, sister mi? Ṣó gbé ṣù mí ni?
Súnmi.
Nancy lagi mọ́ yín lọ́wọ́. Kò sí wàhálà, sister mi, mò ń bọ̀.
Ibo ló ń lọ?
Sister mi, máa mò ń bọ̀.
Fèmí dára, wá ń bíbá yìí. Fèmí dára, wá ń bíbá yìí o. Mi ò rán ẹni iṣẹ́ kankan, wá ń bíbá yìí o. Ah, Ọlọ́run ṣàánú mi báyìí, kí ni mo rojọ́ fọmọ ìfọmọ ẹ? Fèmí dára.
Tí ò bá sí bó ṣe jẹ́ gan, ṣó yẹ kí irú sister mi máa bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ débi tó máa bá ru idiot ara ẹ̀ tó máa bẹ́ẹ̀ dájọ́ ẹ́?
Fẹ́mi dára, èmi màá ló máa bá sọ̀rọ̀.
Ta ni ẹ́?
Ṣó gbé ṣù mí ni?
Ó tì ìwọ gángan ló dèṣù tí mo gbé mi. Wo bí báyìí, nǹkan tó ṣe fún àǹtí mi, mo fẹ́ kó n gba àǹtí mi ò lè jà ní o, ṣùgbọ́n ó ní àbúrò tó gbójú. Ó yẹ ẹ ṣe kinní yẹn fún ẹ jẹ́ kó
Ṣé kí ni? Fẹ́mi dára.
Ẹni ò mọ bá ní fọ́ bá ṣeré, tálẹ́ bá mọ ẹni fi ṣeré, ó kọjá bẹ́ẹ̀ kò ṣe fi ṣeré, iná lójú ẹkùn o. A kò sóhun tí ò lè sọ, iná lójú ẹkùn o.
Òun nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Kí ni kò ṣẹlẹ̀? Ẹ kí ni kò ṣẹlẹ̀? Ó ní gọ́ọ̀tù káwọn ọ̀rẹ́ ẹ lẹ́yìn ẹ wá ká mi mọ́lé ẹ̀ náà mi.
Get down, kneel down. Mò ń bá ìsọ̀rọ̀ dẹ̀ tún dúró lé mi lórí. Àbí so ìwọ̀n Boko Haram ò ní God ò lọ kó àwọn ọ̀rẹ́ ẹ lọ ń káyàn mọ́lẹ̀, ẹ lọ ń nà wọ́n. Àmọ́ rò pé mo ṣe máa dé yẹn, mo rò pé tún ti máa pọ̀ sí ni. Ó ti yẹ bọ̀ fine, àṣìbá ẹ náà thank God, ó máa tẹ̀lé wa lọ sí barracks.
To where?
Ẹ? What do you just say now? Are you stupid? Do you think I'm here to play? Now get up. Move it.
Wọ́n ní kó o move.
Move. Hey.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, officer.
Wà á ta lélẹ̀.
No, my brother.
Ó dẹ̀ à ń sọ.
Who the hell are you? Tani ẹ láti máa block mi tí máa ń ṣiṣẹ́ mi?
No, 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 no.
Tí o bá make single mistake, mo ní right láti blow. I will just blow your head down. Hey, now move it.
Ó bá dẹ̀ máa ṣàdúró nǹkan tó tó yìí. Mi ò ní ṣàdúró tó báyìí. Ẹ wo, do your work o.
Tó bá ní wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀, tó bá ní wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀, ó tún ti pàdé ẹni mọ́ sọ jù ẹ lọ.
Ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ibi iṣẹ́ ni o.
Ẹni fẹ́ kú pàdé ẹni máa sí. Èèyàn kan tún sọ̀rọ̀ jù ẹ lọ.
Ẹnu òṣì rẹ̀ yìí wà látàrọ
Ìkàngbé kan nínú gbogbo wọn.
ilé ọkọ mi.
Wọ́n jọ ń ṣe káṣíkà.
Ó yìí ráyè gbogbo òṣì tẹ́ jíjọ ń ṣe. Ṣọlá pé ṣé mo sọ fún ẹ pé kó wá bá mi ṣọ̀kó wá bá mi ṣọ̀rọ̀ ajé?
Ẹ màámi, mi lè filẹ̀ ní condition tó wà yìí ni mo ní kí n take care ni.
Kí ló dé tó lè fi ń lẹ́nu condition yìí? Ṣé bóun ló fọwọ́ ara ẹ̀ wá? Wo bí wọn ò tí ì pa ẹ́, ó yẹ kán mú ẹ kán rún gbogbo egungun ẹ. Ìwọ orìnrìn ẹsẹ̀ sójà sójà tó yẹ pé bí ọba máa pé tí iye àsìgán lé ayé, wọn á na 60 kúrò ńbẹ, 20 ibẹ̀ gan apára káká ló máa fi rí lò. Wọn ò tí ì pa ẹ́, tójúbọ ilé ẹran núrù, ó ń pẹ́ kán tó yín ẹ lọ́rùn dànù. Èmi ṣe wàhálà lọ, mo lọ wá bẹ ṣe máa jẹun, ìwọ bẹ̀rẹ̀ sí ní òun fa wàhálà kiri, ó ń pẹ́ kán tó pa ẹ́ dànù. Ó jẹ́ lọ kú sọ́gbà sójà. Kò sí wàhálà, èmi ti tajà mi, Ọlọ́run dẹ̀ máa jẹ́ wá gbàtẹ́yìn òwà gan tún pawó. Wèrè má kú síbí o, wá kán mú ẹ lọ General hospital o, èrè akú sẹ́mi lọ́rùn àkó lọ sọ́gbà sójà kan fi parẹ́ mi.
Tọ́wọ́ mi bá tẹ Nancy, nǹkan tí màá fi ojú ẹ̀ rí,
Fèmí dára.
Ọlọ́run nìkan ló mọ̀.
Fèmí dára. Ó tún ṣì ń lérí ìjà pẹ̀lú condition tó wà yìí. Pẹ̀lú ọdún nǹkan tí Nancy ṣe fún ẹ. Wá, ó tó gẹ̀ o. Mi ò gbéṣẹ́ rán ẹ o, mi ò ní kó gbèjà mi jà o. Ah, kí ló dé? Fẹ́ni fi sílẹ̀, ó ti tán. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti parí, ó ti lọ. Ṣó ti yẹ? Mi ò fẹ́ wàhálà mi mọ́ o. Jọ ṣàánú mi o. Mi ò fẹ́ wàhálà mi mọ́ o.
Ẹ̀yin ẹ máa wo ohun tí yín, ẹ má worry.
Fèmí dára. Tí ẹ kọ́kọ́ gbà lóògùn ẹni.
Asọ̀rọ̀ sọ bótó nìyí.
Pẹ̀lẹ́.
Fi mí dára, ẹ̀yin ń sọ̀rọ̀ ẹ̀ ń tójọ́. Ẹ ò ní second number one nìyí. Nínú ẹjọ́ ríro ẹ̀ ń sọ̀rọ̀. Ẹ tún ń búyàn òun mo fi bẹ́ẹ̀rí fún yín. Ah, Red one ẹ̀ mú jáde nínú ọ̀rọ̀ yìí ní sísọ.
Ẹ kú lé ń bí o, fi mí dára dà, ẹ kú lé o. Ah, Ṣọlá pé, Ṣọlá pé, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n ọlẹ́wọlé.
Ah, mo ti wọlé sí, mo pè ẹ́, mo pè fi mí dára mi, mo ṣáàrí ẹ tó jókòó tó sọ̀rọ̀.
Mi ì gbọ́ nǹkan kan.
O gbọ́ nǹkan kan? Mo dáràn. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó rí báyìí? Kí ló ń rò?
Ẹ wò màmí, ọ̀rọ̀ ọmọ yín ni o.
Ọmọ mi? Ọmọ wo?
Ta ló tún fẹ́ ṣe bí ò ṣe Fèmí dára? Ọ̀rọ̀ Fèmí dára ti sú mi, ó dẹ̀ ti fẹ́ di góńgó ẹ̀mí mi.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, Balogun Street mo lọ, number 12.
Ládùúgbò Balógun Street.
Yeah.
Bóyá kẹ́ check next street.
Really?
Yeah.
Èèyàn kan dẹ̀ sọ fún mi pé bíbá ẹ ni.
Kò ń ṣe bí.
Okay, anyway, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní omi tó tutù, bottle water, ẹ jọ̀ọ́.
Okay.
Ah, ẹ jọ̀ọ́, mo mu brand yìí, tí brand mi bá wà, ẹ jọ̀ọ́, ẹ fún mi, ẹ jọ̀ọ́.
Ẹ mọ brand tẹ máa mu tẹ́lẹ̀ kẹ́ tó máa dà mí láàmú lọ dà mí láàmú bọ̀. Ṣé wàá òkè ṣá? Àti pé brand wo lo níyẹ̀yẹ́ ń wá kiri? Oró mi kànga lè ò fi ṣe brand, eléyìí ló fẹ́ fi máa ṣe oní brand òṣì kan tó mú kiri kó tó ṣojú bí ìdí ọ̀bọ. Kí ni gbogbo rubbish yìí nà láàárọ̀ kùtùkùtù?
Ah, ọ̀gbẹ́ni, ṣé o mọ̀ mi rí tẹ́lẹ̀ ni?
Mi ò mọ̀ ẹ́, tí n bá mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́ náà ni mi tẹ̀ fẹ́ mi, I don't want to know you.
Kí ló ń ṣe ẹ́ náà? Kọ́kọ́ fún mi ní brand tí mo mú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí mi. What's wrong with you? Ṣé nǹkan ò mú ẹ ṣá? Máa change ẹ̀ fún ẹ o.
Change ẹ̀ fún ta ni? Change ẹ̀ fún ta ni? Ṣé o wà òkè? Ṣé o gbádùn?
Èmi.
Brand ẹ inú kànga ló wà, kò ń ṣe bíbá ni brand ẹ wà. Ṣé o ti gbọ́ mi?
Can you imagine?
Mo wá béèrè address, mo tún wá, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí mi anyhow.
Àdírẹ́sì yẹn náà ló máa pẹ́.
Kí ló ṣẹlẹ̀ bí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Babájídé, what's up? Kí ló ṣẹlẹ̀?
Ó kàn jọ pin, ó ní ẹ òun fẹ́ bottle water, òun wá brand òṣì ẹ̀ tó wà nù kànga kiri tí ò lè lọ mú bẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ah, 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 ah. Ó ṣe yẹ alásọ̀tọ̀ ọmọ báyìí. Àgbàlagbà dúró síwájú ẹ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí insult ẹ̀. Ṣé o mọ̀ sí rí tì tẹ́lẹ̀ ni?
Ìgbà tó jágbàlagbà nǹkan tó kó sínú tọ̀nàtọ̀nà wà rí sí òṣì kiri.
Ah, ah, ṣé wọ́n fi ṣe ni? Ó ti tó. Ah, ó ti tó. Ah, kí ló ń ṣe é gan-an? Ó ṣe bàjẹ́ lọ́mọ báyìí. Kí ni problem?
Ibo mo tẹ̀sí fẹ́ mi lè rí? Ibo mo ti fẹ́ mọ̀ rí?
Ó ti tó, ó ti tó. Wọlé.
Tọ̀nàtọ̀nà wà rí sí bóyá mo sọ fẹ́ pàánù náà. Sáàbì kò mọ̀ nǹkan tó fẹ́ yà tẹ́lẹ̀ kó tó máa sọ.
Wọlé kọ́ wọlé lọ jáde.
Can you imagine?
Jẹ́ kí súrẹ́sì ẹ̀.
Ṣọlá pé
Má bínú, má bínú torí Ọlọ́run.
Ṣọlá pé ìwọ náà ni mò ń wá kiri. Mo dẹ̀ béèrè address lọ́wọ́ ẹ̀. Ó ní kò ń ṣe bíbá. Mo dẹ̀ ó dà fún mi lómi tí máa mu. Mo ní mò ń mu, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí mi.
Má bínú, má bínú torí Ọlọ́run. Àbúrò mi ni.
Àbúrò ẹ̀ ni?
Àbúrò mi ni.
Àbúrò ẹ̀?
Àbúrò mi ni. Ó lè jẹ́ pé bóyá ó wà in a bad mood àbí nǹkan ni. Má bínú jọ̀ọ́ torí Ọlọ́run.
This is too much.
I'm sorry.
Ó ti pọ̀ jù.
I'm sorry, má bínú jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ fi yá mi.
Tí lè bá lè jẹ́ àbúrò ẹ̀, definitely ìwọ gan ó máa ṣe jù báyìí lọ now.
No, ah, èmi ò rí bẹ́ẹ̀, àwọn olóko ò rí bẹ́ẹ̀ ń tiẹ̀. Ṣé àtijọ́ tèmi àti ẹ ti mọ́ra jọ, ṣé nǹkan kan ṣẹlẹ̀ láàárín wa rí ni? Mi ṣàbà ìjà rí, mi dẹ̀ sọ̀rọ̀ sí ẹ rí.
Anyway, thank God pé a ti lọ far. A ti lọ far, thank God. Ó dà pé mi ò ní lè continue.
Ah, ah, Babájídé. Ẹ wò, kò sí èbú tí ò bu Babájídé tán. Kò sọ̀rọ̀ burúkú tí ò sọ sí tán. Mo tún wà níbẹ̀, mo tún ń caution ẹ̀ pé ẹni yìí àlejò mi ni. Ó ti tó, ó ti tó, ó ti tó. Ó kò ṣàǹbù ni, ó kò sọ̀rọ̀ sí ló ń wa tó sí lára yámáyámá. Débi wípé ìṣe nìyẹn sọ wípé òun ò ní interest nínú relationship èmi àti ẹ̀ mọ́. Wípé ṣé irú mọ̀lẹ́bí tèmi ti wá rèé, wípé nǹkan tó fi lè mú tábúrò mi tó fi bàjẹ́ tó tó yìí, dájúdájú bẹ́ẹ̀mi náà ṣe máa rí nìyẹn.
Láyé láyé, ìwọ ò bàjẹ́.
Pé mi, ah, pé èmi ò ní gbọ́ control, mi ò ní gbọ́ràn sóun lẹ́nu. Mo dẹ̀ ń try láti explain fún pé èmi àti ẹ̀ àjọ rí bákan náà. Pé eléyìí ò dẹ̀ kì í ṣàkọ́kọ́, kò kì í ṣe kejì. Ṣé màá wá sọ pé torí pé mo lábúrò mi ò ní lọ́kọ láyé ni? Àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló lè tó láàárín èmi àti Fèmídára?
Ṣorí ní ti máa sọ fún ẹ. Ṣọlá pé má bànú jẹ́. Ọlọ́run ní jẹ́ orí ìdìbàjẹ́. Èmi gan tí mo bí, inú mi ò dùn bó ṣe ń ṣe kiri yẹn. Ṣùgbọ́n bó ṣe wà ẹ́ wẹ́fìà ló máa gbẹ̀yìn ẹ̀. Nígbà tó bá lọ ọbẹ̀ tán bá kó pàṣẹ àtàbí 16,000 tí tó lọ láti sìn dàárọ̀, tó tún dàárọ̀, tó tún bẹ̀rẹ̀ sí ní lọ lọ tí gbogbo ara ń ta fò tí ò ní sinmi. Ìwọ náà kan á balẹ̀ wá fọ́kọ, gbogbo nǹkan á lọ déédéé. Sórí ọkọ mi, jẹ́ ń sọ fún ẹ, ojú èmi náà rí nígbà tí mo wà ń sisi. Kò sẹ́ni tí ò ní rí sọ. Sórí gbogbo àwọn tó ń lọ yẹn, wọ́n ń ṣọkọ ẹ̀. Tọ́lọ́run bá mọ́kọ ẹ̀ dé, kán ní ìyá ẹ̀gbọ́n àjá ní kán jẹ́ kó jẹun mọ́. Ó tẹ́ òun lọ́rùn. Èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe fún ẹ. Má ronú o. Wẹ́fìà ló máa end sí. Ṣó ti gbọ́? Má ronú, má sunkún. À, kí ló ń ké fún? Ṣàmì, má sunkún. Pẹ̀lẹ́ ọkọ mi, má sunkún jọ. Ìṣe pé inú èmi náà dùn. Tó bá rìn wá sádùúgbò ṣọ́ọ̀bù báyìí ṣe ni inú mi máa ń bàjẹ́. Torí mi mọ iye ọ̀ràn tó máa ti dá ní ìletò sí ìletò kó tó dé ṣọ́ọ̀bù. Má kì í mọ́. Èmi gan inú mi ń bàjẹ́ because má bá rí mi títì tán lémi ni mo bí wèrè. Kí ni mo fẹ́ ṣe?
Ṣàfiṣe sá láì ṣobìnrin. Wọ́n ń gé lọ́wọ́ ń bọ̀rùn ká. Kátikàtí máa kọ́ wọn rẹ̀ o. Ọlọ́run ló mọ ibi tó ti forí jálẹ̀ àgbọ̀n o. Ọ̀rọ̀ yìí kì í ṣojú lásán. Bí mo ṣe ń wọ̀rọ̀ yìí kì í ṣojú lásán. Èèyàn lè máa sọ̀rọ̀ tó báyìí láì ṣàfiṣe. Ah, ibi ẹran ní ìdènà kò fẹ́ rẹ́ níbọ̀dì lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ o.
Ṣé wàá pa?
Mo wà okay.
Mi ò mọ̀ bóyá ẹ máa ń ta alcohol mi báyìí. Mo fẹ́ ra alcohol.
Oh no, a kì í ta alcohol níbí báyìí. But tẹ́ bá lọ sí shop tí ó wà ní ọ̀kan yẹn níbi junction yẹn.
Okay, bẹ́ẹ̀.
Yes, àwọn yẹn máa ń ta alcohol.
Oh, okay, ẹ ṣé gan. Mo really appreciate gesture yín. You know, tí ẹ bá mind, mi mọ̀ bóyá ẹ lè fún mi nọ́mbà yín.
You're welcome.
Ká jọ̀rẹ́, we can be friends. Pè yín lórí phone.
Friends kill you there. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń fẹ́? Ibo lẹ ti já wá tẹ̀lókun lọ́rùn? Kí ló dé?
Ta lè yín?
Ṣe ń dára. Kí ló dé? O dẹ̀ ní sùúrù náà.
Sísá mi ní kí ni? Ní kí ni iṣẹ́ tí ń fọ́ ni? Ṣé torí pé àwọn eléyìí fine boy lásán fàwọ́rọ̀ àjàmà làwọn eléyìí kẹ́ ẹ̀?
Hey, hey, easy, easy. Ṣé o mọ̀ mi rí tẹ́lẹ̀ ni?
I don't know you. I don't want to know you.
Orí ti tẹ́lẹ̀ òde bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Sister mi, ẹ̀ máa ń fọ́ kẹ́ ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Èèyàn fẹ́ bá wa rajà, òde ń sọ̀rọ̀ sí ẹni àwọn.
Sister mi, òkè kọ́ má bá wa rajà. Nínú òrùn burúkú èèyàn wá kó ọ̀kiri, ẹ̀ ń sọ fún mi pé kínní ẹni pé wọ́n ti ń jí mi already ni.
Ọkọ, ẹ má bínú.
No, it's okay, it's okay, it's okay. Ẹ mọ̀ nǹkan, ẹ má worry. No, mo rí pé ẹ̀yin àti ẹni yìí ẹ jọ ní issue kan, so you guys can sort it, okay? It's fine.
Ibi tẹ́sí máa ra kí.
It's okay, thank you, thank you.
Ẹ má bínú
Ó kí ló fẹ́ rà fún wa kiri? Ah, àǹtí mi, wọ́n ń pè ẹ́ ní sisi, inú ẹ̀ ń dùn. Ó máa rẹ́ Èkó, wá sọ ẹ̀ dàpẹ̀rẹ̀ àjàṣẹ́. Bọ̀ sister mi, ká má parọ́, ṣé n pé mo ká yín ṣá? Ẹ̀rí èèyàn ní day one, ẹ ti sáré fọ́n yamayama, ẹ ti ń fún ní face. This is straight, this is kinní kan. Ah, àánú yín ṣe mí, sister mi. Ṣé mi kò tó lọ́kọ fún yín? Kí ni nǹkan tẹ̀ ń wá kiri gangan náà?
Jọ tó lọ lọ́hùn, ta ló ní kó wá sí ṣọ́ọ̀bù lẹ́nu kan náà? Kí ló wá ṣe mí báyìí?
Ṣọ́ọ̀bù mọ́mísí mi ni mo wà, àǹtí mi.
Ṣọ́ọ̀bù mọ́mísí tiẹ̀?
Yeah.
Ṣé kò lọ́jọ́ tó máa ń wá? Ṣe bẹ́ẹ̀ mi náà ní kí n wá dúró sí ṣọ́ọ̀bù lẹ́nu? Kí ló wá ń bí báyìí?
Ìgbà tó bá wù mí mo lè wá. Èmi àti yín dẹ̀ jọlẹ̀ pọ̀ ní àjọ máa wà ní.
Ìwọ àti ta ní jọlẹ̀ pọ̀?
Èmi àti yín ni.
Lọ́nà o.
Èmi àti yín jọlẹ̀ pọ̀ ní, sister mi.
Àti pé ẹni ẹlẹ́ni ó wá sí bíbá, ó wá rajà, ó dẹ̀ sì ń bá mi sọ̀rọ̀, ó dẹ̀ dé, ó dẹ̀ sọ̀rọ̀ burúkú sí, ó dẹ̀ lé lọ. Òkè tí kò wá sí nǹkan tí ó fẹ́ rà, ṣé kò lè rí nǹkan míì tó fẹ́ rà ni?
Sister mi, ẹni ẹlẹ́ni wo tó dé tẹ̀ ń fún ní smiling face, tẹ̀ ń ṣe ibẹ̀ yẹn náà kíní kan kíní kan.
Ti ní problem, ó ti ní problem. Ṣúrẹ́ ẹnu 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 ẹnu.
Ẹ ti ẹ̀ jẹ́ ká bí léèrè o, ṣó fẹ́ fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni, ṣó fẹ́ fẹ́ àǹtí ẹ̀ ni? Irú eléyìí kò yé ní tó. Ṣó fẹ́ fẹ́ àǹtí ẹ̀ ni, ṣó fẹ́ fẹ́ àǹtí ẹ̀ ni?
Ẹ mi ní pẹ́ délé.
Fìmí dára yìí, ṣó fẹ́ fẹ́ àǹtí ẹ̀ ni? Torí kò yé mi, torí kò yé mi, torí kò yé mi.
Hi, hi, sister. Hi.
Good afternoon.
Good afternoon. Ṣé ẹ rántí ojú mi?
Yes, the other time ní shop wa.
Shop, yes.
Ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀ the other day.
Ah, no, it's okay. It's okay.
I'm really sorry.
It's fine. It's fine. But mi ò get orúkọ yín níjọ́ yẹn.
Okay, Ṣọlápé lórúkọ mi.
Oh, Ṣọlápé. What a beautiful name.
Thank you.
Fíyìn lórúkọ tọ̀dọ̀ mi.
All right.
Níbo lẹ wá ń lọ ní ọ̀sán yìí?
Actually, mo ń lọ sílé ni, so mo ń wá bike.
Oh, wow. Ṣe pretty lady bí ẹ̀yin bike, ẹ kẹ́ máa wọ bike. Tí ẹ bá máa ń jẹ́ kí n drop yín.
Ah, no. Ẹ má bother, mo wá sure pé ó níbi tẹ́yìn lọ, so ẹ má worry nípa mi, màá find out.
Ah, ṣe rí ibi tèmi lọ lè wait. So ẹ jẹ́ kí èmi drop yín, máa meet up ibi tí mò ń lọ, ẹ má worry.
Uncle Fiyin, àbí?
Fiyin is fine.
Okay, ẹ má worry, ṣe rí ilé mi ò jìnnà sí bíbá, it's just around the corner, so ẹ má stress ara yín, ẹ̀yin ẹ má lọ bí tẹ́ ẹ lọ, èmi máa délé in no time.
Ṣẹ̀rí, torí pé kò jìnnà ẹ gangan ni mo ṣe fẹ́ drop yín, so I insist, come on.
Okay, no problem.
Kò fẹ́ rẹ́ anybody lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ o, ṣẹ̀ráyé lóde. Èmi dára ṣe jẹ́jẹ́ o, wọ́n máa ń gbé ọ̀rọ̀ òun rẹ̀ o, tó máa ń gbé jọ́jọ́jọ́ rẹ̀ o, ó ti lè sọ̀rọ̀ jù ó sọ̀rọ̀ tó máa ń gbé ọ̀rọ̀ òun rẹ̀ o, tó máa ń gbé jọ́jọ́jọ́ rẹ̀ o, ó ti lè sọ̀rọ̀ jù rẹ̀ o. Àwọn ohun tó mú mọ̀ yìí ò dá fi mí dára lọ́mọ tó ń sọ èyí lẹ̀ ò mọ́ o. Fi mí dára lọ́mọ tó ń sọ. Tó máa ń gbé ọ̀rọ̀ òun rẹ̀ o, tó máa ń gbé jọ́jọ́jọ́ rẹ̀ o, ó ti lè sọ̀rọ̀ jù rẹ̀ o.
Kí ló dé? Àlejò ò ní kó wọlé kí wa ni.
Àlejò mi bí sí.
Báwo ṣe mọ̀ rí tì tẹ́lẹ̀ ni ọ̀rẹ́ mi ni nà ó kàn wá drop mi.
Èmi náà ní kọ́tà ẹ̀ wá jẹ́ ẹlẹ̀ sílé kó wọlé kó kí wa kó mọ̀ pé ó léèyàn àbí.
Ẹ wo màmí, kò ní ìdí, kò tí ìyá tó bá tásìkò á wọlé.
Jọ n fẹ́ gbà ẹ́ mọ̀ràn, má jẹ́ kí Dára má jẹ́ orí o. Ọmọ ń ta ní o.
Ee màmí, Dára mà ti rí. Ah, in fact, ọjọ́ tí Dára rí, ọjọ́ burúkú èṣù bomi ni. Kò sí ọ̀rọ̀ burúkú tí ò sọ̀sọ̀ ọmọkùnrin tán, kò sí nǹkan tí ò fi wé tán, kò sí èébú tí ò bú tán. Ẹ máa rò bẹ́ẹ̀ ni pé arákùnrin yìí ó ti ṣẹlẹ́ṣẹ̀ kan ti tẹ́lẹ̀ ni. Ó bú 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 bú. In fact, ìtorí ẹ̀ gan ni ò ṣe lè bọ́lẹ̀ wọlé.
Ṣé pé Dára fi tiẹ̀ kó bá mi? Bí ò bá jẹ́ èlò kan àìṣe ọkọ̀ dúró fólúwẹ̀. Kò sí wàhálà sórí tó bá ti máa wá, tó bá ti máa wá ẹ wálé, ti sọ fún mi ní òkú ọ̀sẹ̀ kan. Tó bá sọ fún mi lókọ̀ ọ̀sẹ̀ kan, gbàgbé. Ọmọ ibi tó ń lọ.
Kí lẹ máa ṣe? Ibo?
Port Harcourt ni ọ̀dọ̀ àbúrò dájì mi.
Kí ló dé?
Mo gbọ́dọ̀ jó rìn jìnnà tó ti lè bu mọ́mẹ́ tí mo ní. Ìbá àjọṣù kan ló fi fẹ́ máa wá ẹ wá. Òun ò lè dé Port Harcourt, bó bá ti lọ, ó tún di nẹ́ẹ̀sì àkótó dé. Kọ́ lọ́ máa tírèèni ẹ̀ ní nǹkan míì lọ́hùn.
Àbí sùn. Ó dáa.
Kò sí wàhálà, pẹ̀lẹ́.
Ibo lẹ lọ?
Ọ̀dọ̀ yà sẹ́ kí mo fẹ́ máa lọ jàre, ó lọ́mọ òun bímọ ń jẹ̀bù.
Oh, okay. Kò sí wàhálà, ẹ má pẹ́.
Pẹ̀lẹ́ ọkọ mi. Ìjọ mi wá tiẹ̀ ní kó bó ṣe ti rí pé mo bọ́ta wá ṣe.
Àmọ́ mi ìdẹ̀ wá tètè rí yín ni o.
Ẹ wá ṣe á dúró á kí mi. Mo náà ṣọwọ́ wẹ́wẹ́ sólúwẹ̀.
Kò sí wàhálà.
Ókè ọkọ mi.
Bóyá next time.
O ó ṣe.
Ó dà ọ̀ mà.
Ó dà mí ní pẹ́ dé wo. Ẹ̀bá wà nù kúlà.
Okay. Kò sí wàhálà.
Ọ̀rọ̀ ata kékeré.
Hello? Anjola, ibo ló wà látàárọ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Mo kàn jókòó síbí báyìí.
Ah ah. Ibi lẹwà tẹ́ ti ń gbádùn. Ṣé wọ́n tó lọ fẹ́ fẹ́ sister mi kọ́ lélẹ́yìí ni? Ó tún gbóbìnrin wá sí bíbá.
No, mi ò gbóbìnrin wá sí ibàyìí. Èmi àti ẹ̀gbọ́n ẹ̀ náà làwọn bí báyìí.
Ẹ̀gbọ́n mi kẹ̀. Ah ah. So àfìgbà tó rí pé orí ẹ̀gbọ́n mi mú àbí? Máa bẹ́ẹ̀ ná tán bí owó tí má fi lè confirm pé tó tọ́ bá gẹ̀gbọ́n mi lélẹ̀.
Ṣe sùúrù, kí ló ṣẹlẹ̀? Ṣé màá tiẹ̀ ṣàníjà kan ti tẹ́lẹ̀ ni? Ọkùnrin ní ọkùnrin lèmi náà. Tó bá ní anything tí ó fi ń pé ká jọ sọ, jẹ́ ká jọ sọ náà. Wá tó yẹ pé anytime tó bá rí mi, mo máa ń try láti wà á. Kí ló ṣẹlẹ̀?
Mi ò kàn tẹ̀ like yín. Mi ò gbà ti yín, inú yín máa ń bí mi. Ẹ tún ti fine jù. Kí ló dé fàwọ́rajà ló máa ń rí bẹ́ẹ̀ ṣe rí ìnà? Kí n sister mi fẹ́ wá dọ́dọ̀ ru ẹ̀yìn báyìí. Lẹ́nìí máa bá yín ná tán bí owó kí n tó kúrò níbí báyìí.
Fími dára.
Sister mi ẹ̀ máa wá ń bí tòótọ́.
Fími dára.
Kí lẹ wá ṣe ń bí báyìí?
Ìgbà wo ló débí? Kí ló ń ṣe bí báyìí?
Tí mo wá ṣe ń bo. Sister, mo wá ṣe fàájì mi ni.
Ó wá ṣe fàájì.
Yes.
Dúró náà, ṣé wọ́n yàn ẹ́ lé mi ni?
Oh, ó ti kó sí yín lórí àbí ó ti mú un fún yín? Ẹ ti fall in love, ẹ ti fọ́ fún àbí? Ṣé mo pé àwọn fàwọ́rajà ló máa rí báyìí ni?
Kí náà mú sí ẹ lórí? Ẹ mọ̀ gbà mí kẹ̀. Jọ ṣé o tẹ̀lé mi débi báyìí ni àbí báwo?
So àfìgbà tó rí sister mi mú àbí? Ah, wàá gbóòórùn ààrẹ. Àtẹ̀yìn náà sister mi àbí?
Ó dà, kò sí wàhálà. Iṣu ta jẹ́ kí n rẹ̀.
Mi ì lọ bí kankan, mi ì ní ṣó. Ṣé orí wọn?
Ìṣó jẹ́ kí n rẹ̀ já.
Nǹkan tí màá bá ẹ fà, tí màá bá ẹ fà, ah, wàá fẹ́ la.
Why tí guy ṣe ń behave báyìí? Mi ò kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Why táàbúrò ẹ̀ ṣe ń ṣe báyìí? Ṣé kò like mi ni?
Ó ṣe pé kò láìkẹ́, ọmọdé ló ń ṣe. I'm sorry.
Ṣé o lọ́kọ̀ọ̀kan tí ò sọ fún mi?
Ah, no.
Láì ṣàfiṣe sá, láì ṣobìnrin, wọ́n ń gé lọ́wọ́ ń bọ̀rùn ká. Kátikàtí máa kọ́ wọn rẹ̀ o, Ọlọ́run ló mọ ibi tó ti forí jálẹ̀ àgbọ̀n o.
O má jẹ́ kí yẹn kó bọ́dẹ̀ rárá, ok? Irú wọn pọ̀ ń bíbí báyìí.
And I believe by the time tóun náà bá ń jáde láàárọ̀ tó ń wọlé lálẹ́, orí ẹ̀ máa pé, gbogbo nonsense á stop. Àbí?
Nǹkan tí mo fẹ́ náà nìyẹn.
Don't worry.
Kó máa jáde láàárọ̀, kó máa wọlé lálẹ́. Kóun náà tiẹ̀ máa rí ibi lọ. Kó kàn máa wà lójú kan ṣá. Torówó tó bá dilẹ̀ òun lè ṣe ń yálò.
No worry. You're right.
Nítorí pé kò rí kan ṣe kan, òun ló ṣe ń wú gbogbo ìwà ìpáǹle yẹn káàkiri. Tó bá níṣẹ́ gidi lọ́wọ́ tó ń jáde láàárọ̀, tó jẹ́ pé ó ti ṣiṣẹ́ lọ látàárọ̀, tó bá máa fi dé lálẹ́ báyìí ó ti rẹ̀, ó máa wá bí igbó sí ni. Ẹ jọ̀ọ́, àyè àti wá ṣèjọ̀gbọ̀n káàkiri dà. In fact, níbi tí ọ̀rọ̀ yìí tó ṣe kíní lára mi dé, mi ò mind láti máa fún ẹ ní owó kó máa bá mi fi kún owó oṣù fún.
Okay. Àbá irú kí ni gbogbo yẹn?
No, tó bá ti jẹ́ pé nǹkan tó gbà nìyẹn.
Ẹ farabalẹ̀, ṣó rí nǹkan ti tiẹ̀, nǹkan tèmi ni. Àbúrò ẹ, àbúrò mi ni. So ó wá ń sọ fún mi pé òkè táàbúrò ẹ bá ń ṣiṣẹ́ ń bíbá mi ò ní lè take care dáadáa. Fírẹ́ ẹ lọ́kàn balẹ̀, kò sí problem, okay? Eh?
Ó ṣe gan ni, mo really appreciate.
You're welcome.
Thank you. Thank you.
So ó sọ pé ó wà òkè dáadáa ṣáà bí?
Mo wà okay, jẹ́ kí n tètè máa lọ.
All right.
Mo ṣì ní one or two places tí mo fẹ́ touch.
Kò sí problem, so kó take care ṣùgbọ́n.
Bó bá ṣe jẹ́, all right, darling, take care of yourself too.
Oh, all right, okay.
All right, all right, thank you.
Jẹ́jẹ́ o. Aminu, take care. All right, kó take care bẹ́ẹ̀.
Tọ́ bá ń pe ọ̀rọ̀ òun rẹ̀ o. Tọ́ bá ń pe chọ́chọ́chọ́, ó ti lè sọ̀rọ̀ jù òun rẹ̀ o. Tọ́ bá ń pe ọ̀rọ̀ òun rẹ̀ o. Tọ́ bá ń pe chọ́chọ́chọ́, ó ti lè sọ̀rọ̀ jù.
Ẹ dúró.
Àmọ́ ohun tó mú mọ̀ yìí ò dá fi mí dára lọ́mọ tó ń sọ ilẹ̀ o.
Àbórí ń ta yín ni. Ṣé ìsìnkú ọ̀run gbẹ̀yìn dà ń tẹ̀lé yín káàkiri? Nígbà tẹ́yìn tí mo kọjú sẹ́yìn nìkan tí mo ní kẹ́ ẹ dúró tẹ́ ní sẹ́yìn sórí ọmọ ta yín. Ẹ dákun, ẹ má bínú, ìrojú ìrì o. Níbo lẹ ń lọ, níbo lẹ ti ń bọ̀?
Anyway, Fimidára lorúkọ mi.
Ta ló bísí lórí ọ̀rọ̀ ilé ayé yín tó fi yín dára wèrè? Sórí yín pé sá. Tí bá fi ìgbà tí ń sá ti sim card sí yín lọ́pọ̀ lórí yín ọmọ jà fún network. Ta ní yẹn ní fi yín dára? Ta ló bísí lórí ọ̀rọ̀ ilé ayé yín tó fi yín dára tó wù? Tó sọ yín di rainbow colour tí ń change yín. Ibo lẹ ń lọ, níbo lẹ ti ń bọ̀? Ta lẹ já mọ́? Are they expecting you?
But ṣé
But kí ni ta ló ń bá yín sọ̀rọ̀? Tí bá pariwo lè lóyún sẹ́mọ́ sẹ́mọ́ mi sá. Ẹ lọ bẹ̀rẹ̀ rẹ́kọ̀dì mi nínú àdúgbò yìí.
Dájọ́. Kí ló tó yẹ pé gbogbo èèyàn ló máa ń bú báyìí náà? Ẹ́
Àmọ́ sílẹ̀kùn fún kó wọlé, níbo ló ń lọ? Kò rí bèrè dáhùn. Ó ní òun fi yín dára. Ta ló ń ṣe yín tó ń fi yín dára kára?
Ṣé gbogbo èèyàn ló máa máa bú yín? Ó mọ̀ bóyá ẹni tó ń sọ̀rọ̀ sí yín sìn, bóyá láàánú ẹ̀ ni.
Ọlọ́run mà ní jẹ́ kálánù tèmi wọ fake Louis Vuitton. Èèyàn ló dírẹ́sì bí gbà táwọn Tógò ń lọ ilé ọdún yìí. Lẹ́wọ̀n ilé ìwọ àjálà nù tó ti ṣàánú ara wọn. Èèyàn ní òdúdú tí òkúpa tí òkúrú tí ọ̀gá tó fi gbogbo ẹ̀ ṣe bó ṣe rí.
Anyway, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Síbi yẹyẹ sóyún dandan wá ní kẹwàá máa sọ̀rọ̀ kéèyàn kan máa bá yín ṣe subtitle. Nígbà mo dá yín ló ṣe lè sọ pé ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ ń bí ni. Táwọn ọba wọlé wá ṣàlàyé ń pé ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ ń bí ńkọ́. Ẹ mọ̀ pé mi ọ̀rọ̀ nù yín ni.
Ṣé ti gbó tán? Because ẹ̀ ń jábọ́ lẹ́ ń sìn, wọ́n ń re yín, wọ́n ń dá yín padà. Orí yín yẹn ò sì normal náà, ọpọlọ yín yẹn ó jọba. Ṣé wàá òkè ṣá? Ṣé ń crazy ni? Ṣé ń mad ni? Fìlà yín ló dàbí tàwọn apẹja yẹn, ẹnu yín bí igi súyà yẹn, ẹ̀ ń ṣi èrè ni. Ṣé wàá òkè?
Lélẹ́yìí tó dàbí ìgbà tí ìyàwó ọ̀run dà láàmú yìí. Èmi lọ jáde sí tán. Èmi ló sọ fún pé èèyàn kan gbó well play. Tó bá ní pé o ṣẹ̀ṣẹ̀ rí sẹ́ni síbí gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Bó ṣe ṣẹ̀ṣẹ̀ rí bẹ́ẹ̀ o ṣẹ̀ṣẹ̀ kú omi náà nítorí pé ò ní pẹ́ kú omi.
Ṣé ẹ fẹ́ lé mi kúrò níbí àbí?
Of course.
Ṣé ẹ tẹ́ ẹ mi kò tiẹ̀ níṣẹ́ ṣe tẹ́lẹ̀ bọ̀ torí eléyìí tẹ́ wá sọ, èmi gan wá ready láti wá bá yín ta tán kanlẹ̀. Orí yín tí ò pé yẹn máa bá yín set ẹ̀. Ojú yín tó dàbí tàwọn tó ń tọrọ bárà yẹn, ẹnu yín tẹ̀dẹ́lẹ̀ bí pátá ẹ máa ṣó yín pẹ́pẹ́. Ọdẹ òpònú, stupid boy.
Jọ jọ, tó bá bá mi ta tán síbẹ̀, tí o lè bá mi ta pọ́npọ́n bí bàbá tó ẹ̀ o bẹ́ sèrè bàbá tó síbẹ̀ yóò ní dúró.
Dájọ́.
Ṣe tálẹ̀ jọjọjọ ṣé addendum ni àbọ̀ fún yín láì ṣe sọ. Ṣé mo kẹ́ gbogbo ọ̀rọ̀ dájọ́ kọ́ ló wà nílẹ̀ yìí o?
Dájọ́.
Ọwọ́ à ń bẹ́ ńgbà tó bẹ̀rẹ̀ sí ní bá mi tàkúrọ̀sọ o. Ọmọ tí ò ní long life and prosperity tán bá ní kájọ mú wàhálà ńlẹ̀, ó ti subscribe wàhálà báyìí. Kọ́ ọmọ mi o, kọ́ ọmọ mi o.
Wò ó, sórí ọ̀gá sí pé méjì báyìí ń sìn.
Tani àti ta lọ̀gá báyìí?
So ẹ̀yin méjèèjì báyìí, ìran yín máa dùn ún wò. Ṣé ọ̀pọ̀ sọ wípé òun ò ní ṣẹ́ ṣe tẹ́lẹ̀ bọ̀ nítorí tiẹ̀ èwo wà fẹ́ láṣẹ bó ló lẹ́ẹ̀kẹ́bù mu máa lọ ṣáàjì fóònù mi dáadáa, social media rògbò ẹ̀wò má ṣe máa yà yín rẹ̀.
Jọ, tó bá yẹ pé relative ẹ lọmọ yìí, lọ sọ fún un pé lọ́dún ìyá fẹ́ la. Àfọ̀nà láyé kó sọ tiẹ̀, bóyá yóò tiẹ̀ encourage wa, èyí náà tún downgrade. Sọ́sọ́ fún ọ pé gbogbo àwọn tó wá láti Kòròdú ọmọ sẹ́ńbẹ́ nu wọn ni everybody lọ̀gá mẹ́, everybody lọ̀gá. Èyí wá kò tí ẹ lè jẹ́ fáìsì ọ̀gá àbó fẹ́ kú sá. Sọmọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ sá tó fi ń bá mi ránnu, ó fẹ́ Ọlọ́run fẹ́ ránnu ẹ sá. Ókè, kò sún àlà tó bá bá mi sọ́ di ọba ìjọba lọ tí mi ò bá ránnu ẹ pa sá, Ọlọ́run bá láì fìdí ẹ jẹ́ sá.
Lọ́wọ́ ń bọ̀ ká kátíkàtí máa kọ́ wọn rẹ̀ o. Ọlọ́run ló mọ ibi tó ti forí jálẹ̀ àgbọ̀n o. Ọ̀rọ̀ yìí kì í ṣojú lásán. Bí mo ṣe ń wọ̀rọ̀ yìí kì í ṣojú lásán. Èèyàn lè máa sọ̀rọ̀ tó báyìí láì ṣàfiṣe. Ah, ibi ẹran ní èèyàn kò fẹ́ rẹ́ níbọ̀dì lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ o ṣẹ̀ráyé lóde. Èmi dára ṣe jẹ́jẹ́ o. Wọ́n máa ń gbé ọ̀rọ̀ òun rẹ̀ o. Wọ́n máa ń gbé jọ́jọ́jọ́ rẹ̀ o. Ó ti lè sọ̀rọ̀ jù. Ó sọ̀rọ̀ tó máa ń gbé ọ̀rọ̀ òun rẹ̀ o. Eléyìí jọ́jọ́jọ́ rẹ̀ o. Ó ti lè sọ̀rọ̀ jù. Àwọn ohun tó mú wọn yìí ò dá fi mí dára lọ́mọ tó ń sọ èyí lẹ̀ ò mọ́ o. Fi mí dára lọ́mọ tó ń sọ. Tó máa ń gbé ọ̀rọ̀ òun rẹ̀ o. Tó máa ń gbé jọ́jọ́jọ́ rẹ̀ o. Ó ti lè sọ̀rọ̀ jù rẹ̀ o. Tó máa ń gbé
Ọlọ́fẹ́ dami sí ọlá ni. Ọlọ́fẹ́ dami sí ọlá sá.
Pẹ̀lẹ́, mi mọ̀ pé yàn wà ń bẹ̀.
Ẹ̀rọ kan wà ní baba ńlá kú bàbá rẹ tó domi sí la ni. Sọmọ pé ìgbékunlé múni tuntun òkè ọ̀hún ilé ìbú àgbà. Èmi náà sọ fún pé ọmọ pé yẹn wà ń bẹ̀. Jọ́sẹ̀ ẹranko ní baba ńlá kú bàbá rẹ tí ń bọ̀ sọ̀rọ̀ yìí. Sórí ẹ pé sá.
Bọ́ kí ni problem ẹ ná? Ṣẹ́nu géètì tán fi ẹ́ sí ló wà yìí ni wàá máa rìnrìn òṣì orí burúkú kiri inú compound. Kí ló wá ṣe ń bí?
Ṣé wọ́n wá ṣépè dami sí fún wọn ni? Àbí sẹ́tọ̀ ọgbà ní kọ́ ọmọ dami káàkiri tí ìwà yẹn pọpọlọ tiẹ̀ ti sọnù tó ní làákàrin àbọ̀ làgbà ńlẹ̀ ọmọ bọ́sẹ̀ ń bá gbàlagbà sọ̀rọ̀ ni. Ọlọ́fẹ́ rí dínkù ẹ sá. Kí ló tó ń rí dínkù mi? Ọ̀gbẹ́ni, àwọn tó wà nípò tó wà, àwọn kan ti kọ́kọ́ wà bíi tí gbogbo tó ń dami káàkiri, àwọn underscore bẹ́ńbẹ́, àwọn náà wà ní position tó wà tẹ́lẹ̀, wọ́n sì ṣe wèrè tó ọ, irun wọn dàbí mobile stick. At the end of the day, wọ́n padà lọ lọ́sàn kan òru kan ni. On the 27 náà fún wọn wè, wọ́n gba owó sẹ́tọ̀ sí rárá tó fi lọ bí ẹni pọ́n sí gbà ní torí ẹ pé sá, ó máa sì gbà kó nbí ni, àfi tó bá taṣọ àgbà mọ́lẹ̀ lókù.
Ó tiẹ̀ tó èmi lè lọ.
Ìwọ àwọn ta ló èmi lèmi ò lè mi.
Ó ń ṣe irú ẹ̀ ló máa lé mi lọ.
Ayẹyẹ ní rẹ́yìn olóko ọ̀nà ní rẹ́yìn ẹni tí ń lọ tí ń bọ̀ rẹ́yìn ẹ̀ sá. Ṣé Kẹ́mi àti ẹ̀ka jọ fi sí? Ṣé Kẹ́mi àti ẹ̀ka jọ fi sí? Ìwọ tó díẹ̀ ti dàrú ìtọ́pọ̀lọ́ ẹ pé sá tí bá sẹ́yìn tí rẹ ta lọ bá.
Ẹnu ẹ tó nà sí wa tí bá fi igi mọ́ọ̀bù gba ẹnu ẹ.
Ṣé tèmi jẹ tèmi ẹ̀jọ̀ jẹgbẹ́ ni?
Dájọ́ dájọ́. Kí ló dé tó ń bọ́ mi lè sọ̀rọ̀? Ó yẹ kó mọ̀ pé kò gbádùn.
Ohun tó wá mọ̀ kọ́ wáyé ń bẹ lára òun kò sí límìtì ọ̀rọ̀ tí ọmọ sọ ságbàlagbà bó tẹ̀ ṣe wà yìí. Àwọn àgbàlagbà tí mò ń fún lówó nínú sálárì mi, tí wọ́n bá fi ọ́ dájọ́ mi ní fi ọ́ lẹ̀, tí wọ́n bá lé ọkọ lẹ́nu sẹ́ ìsá ìlẹ̀ dẹ̀ yẹn yẹn tẹ́ fẹ́ yẹ̀ sá.
Ayé ń ṣe ẹ o. Mo ní láti béèrè question pé kí ló ń ṣe ẹ́. Ayé ń ṣe ẹ́ gidi. O ní láti lọ bá mọ̀ sí ẹ pé ó dàbí pé kì í ṣe pé bóyá wọ́n dìídì mọ̀ọ́mọ̀ lóyún àbọ̀ Ọlọ́run ló dìídì fún un. Wọ́n lọ tọrọ ẹ̀ǹbì kan ni. Wọ́n ní láti gbé ẹ padà kọ́ lọ bọ orí ẹ. Wèrè gidi ni ẹ o, tó jẹ́ pé kò sí ẹni tó lè bú, àtọmọdé o, àtàgbà o, àtọmídé o, wá kàn ṣáà máa bú wọn ni. Ah, ó yá wèrè o.
Ó jẹ́ ti ṣiṣẹ́, ó ti sá àgbà mọ́lẹ̀.
Bólú, ṣé o ti gbé gbogbo ẹnu ẹ rúnrún yẹn? Ṣé o ti gbé sọ́hùn? Gbogbo ẹnu ẹ rúnrún yẹn, ṣé o ti kí ni problem ẹ? Kí ni titi ẹ? Ṣé o pé mi ìdá tiẹ̀ sí kó jẹ́ kó rí ẹ pé kó má yẹ kó rí ẹ tí ò pé èmi mo máa padà bẹ sẹ́ẹ̀tì ẹ. Ṣé o wà náà máa ṣé o náà máa ṣá?
Jọ tí mi ò bá gbẹ́nu mi sọ̀hún o, ara wo ló fẹ́ fi mí dá o?
Wọ́n tẹ̀ sọ pé àrà tó bá wà lágbẹ̀dẹ ní ìfìrín dá, àrà tó bá wà Ọlọ́run ló lè fẹ̀ dáadáa, àrà wo ní bẹ lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi dá.
Bólú, ara wo mi ló fẹ́ dá? Mo lè fẹ́ dára tó bá wù mí. Má jẹ́ ṣọ́ọ̀rẹ́ o. Kò lè dùn mí fún ẹ. Ṣé o pé àwọn tí bàbá wọn bá ti sá lọ ńlé lọ́sàn-án kò rú kan ló ń jẹ́ Bólúwa ti fẹ́. Kó jẹ́ kó rí ẹ pé torí ẹ̀yin méjèèjì má jẹ́ sáré gbé yín sáré kẹ́ kó ṣì dànù.
Ah, mo dáràn. Ó dẹ̀ dúró, ó bà bù mí.
OPF lọ̀rọ̀ yẹn ó pọ̀ fà.
Ó dẹ̀ wà lórí ìdúró, dẹ̀ bù mí, ó dẹ̀ lọ.
Ọmọ mi, kò sí nǹkan tí mi ò lè ṣe, mo lè ṣe kàfù. Tí n bá ṣe kàfé lé yóò ní tírẹ́tì sí ni. Bí ṣe ń sọ̀rọ̀ wèrè ń, mo lè fi nǹkan nà tó yẹ pé yọ nà tọ̀ báyìí ni tí ó sì gbẹ́kú.
Ẹ jọ, kí ló dé tó tiẹ̀ fi nǹkan yẹn nà ká tiẹ̀ wàrà tó wà lọ́wọ́ ẹ̀ gan, ọmọ wèrè tó ń pè ní Fàràdà yàbí fi mí dára yẹn, kó o tiẹ̀ mú orúkọ yẹn kó o yá jẹ́ kó o fi dára ń bíbà.
Ara tí ń bẹ lọ́wọ́ mi sára rẹ ni, ara ire ni kò fi mí dá ẹni tí n bá fọwọ́ kàn tó yẹ pé yóò di ọ̀bọ.
Ó sì dànù jàre, ojoojúmọ́ ló máa ń ṣe bí wèrè, ẹnu lásán ló ní.
Ẹ wo ṣe hàn mọ́mọ́ tó sọ̀rọ̀ sí ọ, ṣé mo sọ̀rọ̀ sí ọ ni àbẹ́ olòṣì máa lọ káwọn ẹni tó sì géètì fún máa lọ.
Wọ́n tó wóró yìí pọ̀ ó pọ̀ ó, kò sóhun tí ò lè sọ, kò sẹ́ni tí ò lè fún jẹ.
A ní rooms of 6,000, 7,000 and 8,000, sir.
Okay, fún mi ló ní 8,000.
All right. Kí lorúkọ yín, sir?
Sulaimon Banjo.
Phone number.
081 20 60 60 85.
Okay. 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 All right.
Okay. Okay.
Simdara, bá mi mú wọn lọ sí 2.
Ẹ sà, excuse me.
Okay.
Ṣe bẹ́ẹ̀ nìkan lè lọ sínú room?
Kí ló mean?
Mo ṣe bá àbúrò yín ni ẹni òun padà ń sìn ni.
Ó gọ̀ sí rẹ o. Àlàyé mú wa lọ sí tó mú wa lọ.
Ata ló fi ẹ́ dára yóò náà fi mí dára. Tẹ́ bá rí ẹbẹ̀rù gbó fi mí dára ń bọ̀. Chọ́chọ́chọ́ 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 ọ̀rẹ́ o. Tó máa ń pè chọ́chọ́chọ́ ó ti lè sọ̀rọ̀ jù. Ó máa ń pè ọ̀rọ̀ òwúrẹ́ o. Tó máa ń pè chọ́chọ́chọ́ ó ti lè sọ̀rọ̀ jù. Àwọn ohun tó mú mọ̀ yìí ò dá fi mí dára lọ́mọ tó ń sọ ẹ̀yìn lẹ́ ò mọ̀ o. Láì ṣàfiṣe, láì ṣobìnrin, láì ṣàfiṣe sá, láì ṣobìnrin. Wọ́n ń gé lọ́wọ́ ń bọ̀ ká kátíkàtí máa kọ́ wọn rẹ̀ o. Ọlọ́run ló mọ ibi tó ti forí jálẹ̀ àgbọ̀n o. Ọ̀rọ̀ yìí kì í ṣojú lásán. Bí mo ṣe ń wọ̀rọ̀ yìí kì í ṣojú lásán. Èèyàn lè máa sọ̀rọ̀ tó báyìí láì ṣàfiṣe. Ah, ibi ẹran ní èèyàn kò fẹ́ rẹ́ níbọ̀dì lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ò ṣẹ̀ráyé lóde. Èmi dára ṣe jẹ́jẹ́ o. Wọ́n máa ń pè ọ̀rọ̀ òun rẹ̀ o. Wọ́n máa ń pè chọ́chọ́chọ́ ó ti lè sọ̀rọ̀ jù. Ó sọ̀rọ̀ tó máa ń pè ọ̀rọ̀ òun rẹ̀ o. Eléyìí chọ́chọ́chọ́ ó ti lè sọ̀rọ̀ jù. Àwọn tó mú mọ̀ yìí ò dá fífi dára lọ́mọ tó ń sọ.
Fimi dára, kí ló ṣe ẹ́? Kí ni problem ẹ? Sórí ẹ yìí ni ó wá dúró síbẹ̀, òun rèdí, òun rèdí báyìí. Àwọn ẹlẹ́lẹ́ni tí wọ́n gbádùn ara wọn, àwọn Gẹ̀ẹ́sì wọn login, ó wá lọ yọjú wò wọ́n. Ok, tí wọ́n bá mistakenly tí wọ́n ṣílẹ̀kùn àbí another customer ó jáde jọ, orúkọ wo ló fẹ́ sọ hòtẹ́ẹ̀lì yìí, àbí ayé wo ló fẹ́ ló ṣí ẹ́ tó fi ń ṣerú nǹkan tó ń ṣe?
Jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ kọ́gà gbọ́, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, please.
Àbí wèrè lélẹ́yìí tó o lè bẹ̀bẹ̀. Wá ṣe bọ́ọ̀lù jọ kí n má jẹ́ kó ga gbọ́. Ok, kò sí problem, èmi kọ́ ló máa bẹ̀ tó bá ti dé ọ̀dọ̀ ọ̀gá, wàá lọ bẹ̀ wọ́n ṣùgbọ́n.
Bólú, jọ̀ọ́, má jẹ́ kó dọ́dọ̀ ọ̀gá, please. Bólú, jọ̀ọ́ now. Bólú, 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 Bólú. Bólú, Bólú, ó dẹ̀ jọ̀ọ́ now. Ẹ́ mo ṣàtọ̀ sọ fún ẹ pé mi ní í ṣe bẹ́ẹ̀ mọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Ohun pé room 201 yẹn ó ní ò torí ẹ̀ mo ṣe máa ń yọjú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀ mo gbà pé wà ọmọdé ni. Please, jọ̀ọ́ torí Ọlọ́run, irú ẹ̀ tún ní ṣẹlẹ̀ mọ́, mi ní débẹ̀ mọ́. I'm begging you, jọ̀ọ́.
Kí ló ń ṣe lé? Mo máa wò náà, mo máa wò pé anytime tí client bá ti wá gba room yẹn, wàá máa wò wọ́n bákan, wàá dẹ̀ tún máa wàá máa smile. Àṣẹ́gun lè bàbá ẹ̀ máa ń jó ń bẹ̀ ni. So nǹkan tó máa lọ ń ṣe ń bẹ̀ nìyẹn. Èyí wà lẹ́ni ò sí nǹkan.
Ọ̀rẹ́ mi, bóyá kí ló fẹ́, jọ̀ọ́ náà.
Ìgbà wo lèmi àti ẹjọ́ rẹ̀?
Bọ́ọ̀rẹ́ Bólú, please.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí tí mo bá forgive ẹ pé kò kàn máa lọ báyẹn, o ò ní ìmọ̀ lọ́rùn. Ṣé wọn kó sọ́njọ́ kìíní àná wípé bàbá mi rìn lọ, ọmọ àlè, ìwọ ló mọ sítórì mi. Ó sọ fún mi pé ẹni tó bá ń jẹ́ Bólú, irú wọn báyìí, bàbá wọn máa ń rìn lọ. So ó dẹ̀ mọ̀ pé bàbá mi ti rìn lọ. So nǹkan tí mo béèrè, tí mo fẹ́ béèrè ń sìn, kò sí ẹ̀ pọ̀ rárá. Wàá kàn máa bọ́ mi fún odidi oṣù kan, wàá dẹ̀ máa ra oúnjẹ fún mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wàá gbọ́, anything tí n bá ti fẹ́ ló dẹ̀ gbọ́dọ̀ rà, ló bá tán.
Bólú, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé?
Mo mọ̀ pé bàbá wa
jẹ́ ká jò ó. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ló ń wá?
Ẹ mo fẹ́ wá fi kún fún mi.
Fún kí ni?
Kí n rìn jẹgbẹ̀rẹ̀ àbórí ń ta ọ́sá bó ṣe wà yìí, client ni ọ gbọ́dọ̀ sọ̀rọ̀ bóyá kọ silent. Ó ti yọ píkàrè ẹni ó píkẹ́ níbi tó ti ń yọjú àwọn èèyàn rẹ̀. Èmi tí mo sì ń wà yìí, èmi ni àgbà o ìdùnmá sódì ẹ̀fọ́. Gbogbo nǹkan tí n bá béèrè lọ́wọ́ ẹ̀ ló gbọ́dọ̀ ṣe. So oúnjẹ tí ẹ fẹ́ rà fún àwọn, ẹ máa ra oúnjẹ fún àwa náà. Ẹ dẹ̀ gbọ́dọ̀ sán ṣòkòtò yín kó lè dáadáa. Ṣé ẹ mọ reason? Ẹni tó dúró síwájú èèyàn méje ni. Mo máa ń jẹun bí ẹni máa kú ni. Àárọ̀, ọ̀sán, alẹ́ ni mo dẹ̀ fẹ́ kẹ́ máa bọ́ mi. Tó bá ṣe ṣe kẹ́ tó fún mi lóúnjẹ lóru. Eléyìí tí mo fẹ́ kẹ́ notify gangan tó jẹ́ olórí ibẹ̀ gangan gangan, Fún lọ́jọ́ Thursday, ọmọ ṣèkúrú fẹ́ni tó dún wájú rẹ̀ yìí o.
Kí ló ṣẹlẹ̀? Ṣé òòṣà ni wọ́n ni?
Èmèrè dúdú ló dúró orí pé mo nà tán ni. Kò wọ́pọ̀ kó tó rọmọkùnrin tó dúró dáadáa báyìí. So gbọ́dọ̀ máa ṣe èkúrú fún mi every Thursday. Kọ́kọ́ bá dá ọba kọ́ mọ́ bá sá mi lẹ́sẹ̀ kí n sì má ṣiṣẹ́ bí wọ́n ṣe ṣiṣẹ́.
Ló bá tán.
Ok, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní Bólú wa tọ́kọ ẹ̀, o ti sọ fún, o ti sọ everything fún àbí ẹ ti jọ plan. Ok, kò sí wàhálà. Ah, ó ga o.
A ṣe ìpàdé arìn àti jẹ tẹ́tẹ́ Ọlọ́run.
Ọlọ́run Bólú orí kí mo kọ́ bá kò wọlé fún mi, mo jẹ́ ọ́fíìsì man, mo wá ń para fún ó dáa kéèyàn jàre ọ̀rọ̀ ẹnu rẹ̀ mọ̀ rẹ́ ni.
Ah! Wàlẹ́ ọmọ ni mí o, ọmọ ni mí.
Bólú, ah, téèyàn bá ti ń dàgbà ní ọmọ ní wisdom o. Àbúrò náà ṣe ń grow by wisdom ti don't leave you. Ìwọ ó sì act bí ẹni pé ìwọ kọ́ ló pè mí wá kí n wá gbẹnu tí n ti ń ṣẹlẹ̀ ń bí. Ah, ó sì wọ ọmọ kò níbi tí incident ti ṣẹlẹ̀, ó sì wọ wá síbi tí yóò ti kó sí mi lọ́wọ́, ọwọ́ àti bí ẹni pé ọmọ sí.
Action pọ̀ bí ògògò.
Gbogbo Bólú tèmi tiẹ̀ mọ̀ pátápátá. Fíṣọ̀ wọn máa ń bright, àwọn náà sì mọ̀ ní làákàyè.
Ó pọ̀.
Ọmọ pé Bólú náà ọmọ Wizkid ni.
Ẹ mi mọ̀.
Ẹ èmi náà sì bí Bólú.
Ah, ìwọ ò lè bí Bólú. Ìwọ ò lè bí Bólú.
Ah, mo bí Bólú.
Ìwọ ò lè bí Bólú sẹ́.
Sọ ọmọ biography mi ni. Tọ́ba ọmọ biography mi, bó mo ti lọ secondary school, ibo mo ti lọ primary school, kí ni ìṣẹ̀lẹ̀ yìí?
Ẹ máa lọ. Ṣèbó aṣá ti ṣe díwà bí?
Ẹ
Ẹ ọ̀ya. Ẹ pàṣẹ fún jà lọ, ẹ ṣe gan.
Kí n máa lọ.
Máa lọ.
Máa lọ ẹ, o sì pé bí ìgbà tó fẹ́ sọ pé lọ lálàá o.
Máa lọ, máa lọ, máa lọ.
But why tí ọmọ yẹn máa ń lọ?
Máa lọ.
Why tó máa ń lọ, ó máa ń ṣe bíi queen, African queen with gorilla. Bọ́ọ̀ yẹn tó ń gbé side Lẹ́kì.
Gbà oúnjẹ wa àti dájọ́ lélẹ̀.
Ẹ kó sínú láìlọ́ọ̀.
Bọ̀ jọ torí Ọlọ́run. The last card tó kù lọ́wọ́ mi ni mo fi bá yín ra oúnjẹ o. Tí lè ní máa fi ṣú, mo ń bẹ̀ yín ni, ẹ jọ. Ẹ má tún béèrè anything lọ́wọ́ mi, please.
Ó ṣe àbúrò mi.
Ṣó gbádùn tá làbúrò ẹ̀, ṣó wà ókè?
Àbúrò mi.
Na well done o.
Una well done ṣíwó ni wọ́n ń sọ. Alábòsí, iṣẹ́ olórí tá a gbé kalẹ̀ ń sìn tó ń sọ yìí na well done.
Ah ah, Fimi dára, ṣé màá ṣe níjà ti tẹ́lẹ̀ ni àbó ti ní mi sínú?
Wo ara nǹkan mi ráyè gbogbo yẹn ń sìn jọ, please.
Bólú, kí ló ṣe Fimi dára?
Ah, tí ẹ ló máa bá. Ṣé o mọ̀ pé room 201 yẹn, ṣé o mọ̀ pé ilẹ̀kùn room yẹn ò dáa? Ó lè believe pé ọmọ àlè yìí, ọmọ òṣì rádaràda yìí. Anytime tí client bá ti gba room yẹn, ó máa lọ yọjú wò wọ́n ni. Ọmọ tó ṣẹlẹ̀ bí mo ṣe káwéré nìyẹn, àtìgbà yẹn ló ti kó sọ́wọ́.
So nǹkan tí wàá ti Fimi dára ń ṣe mí báyìí nìyẹn, ọ̀gá máa gbọ́ sí i.
Ah! Ah! Oh, kí ló máa ń ṣẹnu mi? Ẹnu mi, kí ló máa ń ṣe mí báyìí? Mo ti lọ fẹnu já wáyà báyìí. Ẹ Jessica! Jessica!
Fimi dára, irú nonsense wo mò ń gbọ́ pò ń ṣe yẹn náà? Níwọ̀ wọ́n ní o lọ ń yọjú wo àwọn customer nínú room. Can you imagine? Now sọ fún mi, tí wọ́n bá wá ká ẹ níbi tó ti ń yọjú wò wọ́n, kí ni nǹkan tó fẹ́ sọ gan-an?
Ọ̀gá, ẹ má bínú sà, kò rí bẹ́ẹ̀ o.
Báwo ló yẹ wá rí? Ọ̀gá, ẹ má dá lóhùn o. Bólú ló sọ fún mi pé òun kà níbi tó ti lọ yọjú àwọn èèyàn. In fact gan, ó ro oúnjẹ fún Bólú kó ba lè má sọ fún yín ni. Àbí ṣé mo parọ́?
Bólú.
Ọ̀gá, kò parọ́ lóòótọ́, ẹ̀bẹ̀ náà la máa bẹ̀. Lóòótọ́ ni mo ká níbi tó ti lọ ń yọjú wo àwọn clients, but iṣẹ́ èṣù ni, ẹ má bínú jù.
Bólú, no, sọ fún mi pé inú mess yóò wà involved. Just tell me.
Oúnjẹ ló rà fún mi.
Oúnjẹ ló rà fún ẹ. Sórí kẹ ẹ tó bà òtẹ́ẹ̀lì yìí lórúkọ jẹ́, èmi fún ara mi ni máa lé yín dànù. Okay? So ẹ get out kó n bí báyìí.
Ẹ má bínú, wà ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ má bínú.
Mo ti gbọ́, ẹ ṣé kẹ kíra yín. Ẹ jọ, ẹ padà sẹ́nu iṣẹ́ yín. Ẹ rí nǹkan.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé tẹ ṣé. Alátẹnujẹ. Come back here. Fími dára, ṣé wọ nìkan ni? Wo bíbí báyìí, ẹ̀bẹ̀ ni máa bẹ̀ o. Oore ni mo ṣe o. Ọ̀rẹ́ lèmi àtẹ̀gbọ́n ẹ o. Kò dẹ̀ ní make sense kó bá okùn ọ̀rẹ́ tó wà láàárín èmi àti ẹ̀gbọ́n ẹ̀ kó bàjẹ́. So yára ẹ ní brain. Gbogbo nonsense tó ń ṣe yẹn eré ọmọdé ni, you better stop it. Is that clear?
Okay sir, ẹ má bínú sir, irú ẹ̀ ò ní repeat rẹ̀ mọ́ sir, I'm very very sorry sir.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, better kó má ṣẹlẹ̀ mọ́, so kó bẹ̀rẹ̀ ẹ.
Ibi tó bá ti ń bára ẹ̀ sọ̀rọ̀, kó lọ bára ẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀. Okay?
Ẹ má bínú sí.
Go back to your post.
Ohun tó lọ́mọ̀ràn yìí lẹ́sẹ̀ ó pọ̀ ó pọ̀ o. Níbo la já sí? Kí ni a ti jẹ yọ?
Fi mí dára, fi mí dára. Ọ̀rẹ́ mi. Room ẹ̀ lára mi dé fáwọn tó ń lọ yẹn, ó ní lọ kó tó lọ ṣe bó ṣe máa ń ṣe.
Ah ah, èmi ò máa ráyè gbogbo yẹn mọ́. Àti pé Fimi dára àti tẹ́lẹ̀ kọ́ ló wà níwájú yín, mo ti dàtún bí. All I want now is peace and money. That's just it. Yes.
Fímídára, ìwọ ti di àtúnbí. Jọ, ta ló sọ ẹ́ dàtúnbí yẹn?
Òní kó ń sọ òyìnbó, ṣe tó yá ti fẹjọ́ sùn mánéjà lẹ́ẹ̀kan ni. Tú lọ ṣe bó ṣe máa ń ṣe.
Ṣòrí ọ̀gá ò sí nílé, kò sí mánéjà nílé. Ìwọ kan lọ sórí òkè yẹn báyìí, kó lọ wo room yẹn, kó wá fáwa lọ update.
Ẹ máa tó wà òkè, ẹjọ́ òṣì ló bá yín egbére méjì.
Update lèmi ní. Fímí
Má pẹ́ o lọ́bẹ̀ o. Ó sọ òyìnbó lòun ti dàtún bí. Ó mò ń bọ̀.
Sórí ọmọ Fèmí dára máa miss mi ni. A máa fẹ́ fún ni àgbàgàgà àgbàgà kò fẹ́ rí mi sójú, kí ló ṣẹlẹ̀?
Ọ̀wọ́ Fèyìn kò ń ṣèwọ nìkan. Bí Fèmídára ṣe rí nìyẹn. Ṣàṣà lèèyàn tí Fèmídára fẹ́ rí sójú. Ìjà ni lọ́tùn lósì ní gbogbo ìgbà. Bó aṣáàdúpẹ́ gbogbo
Ọ àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ṣe bẹ́ẹ̀ máa ti rí lẹ́nu.
Àti pé ọkọ̀ ń bú àbúrò mi kàn ń sọ̀rọ̀ sí mi. Ah, jọ̀ọ́, ṣé ìwọ náà o kọ̀ déédéé rí òdòdó nínú compound o dẹ̀ fẹ́ já just like that? Ṣé ìwọ náà ò ní làágùn ni?
Ṣé mi máa kọ́kọ́ ródòdó ni? Kò jẹ́ pé àwọn kan ti wá lẹ́yìn, wọn ti gbà wájú, wọn ti gbẹ̀yìn, wọn ti gbà ọgbẹ̀ tó fẹ́ jó dòdò. Ó má bẹ̀rẹ̀ nìyẹn.
Àwọn tó wá wá láti ìgbà yẹn náà, ṣé wọ́n rí já? Ìwọ nìkan ló fẹ́ wá jà, torí ẹ̀ ló ṣe ń jà kí
Èmi tẹ̀ ti já ilé. Ẹ ẹ ká gbé ẹ̀ ti sẹ́gbẹ̀ẹ́ kan. Alpha mọ́ mi lọ́la.
Ọwọ́ ẹ̀ ló wà, ó máa ní láti tètè dé o. Ó mọ̀ pé wọ́n sí wọn kì í fọ̀rọ̀ ọjà wọn ṣeré. So màá mọ bí màá ṣe dá wọn dúró tí wàá fi dé. So ká ṣe nǹkan tá a máa ṣe, ká yanjú ẹ̀ kọ́kọ́ mẹ́.
Ọ̀tọ̀ nìyẹn o. Mo ní láti tètè dé lọ́la. Ọmọ first impression ló matter gan. So má worry, má tètè dé. It's okay. Yeah, smile now.
Ah, cheers.
Yeah. It's enough.
Bàbá mi. Dìde, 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 dìde. A ní òdìdé. Ah ah. Ó máa fáìn gan ọlọ́mọkùnrin rẹ̀.
Ẹ ṣé gan ma.
Ah, that's very good. Ó nọ̀rọ̀ déédéé gbà ní.
Thank you very Ẹ ṣé gan ma.
Ah ah, ìmọ̀ bá rẹwà báyìí ni ẹ o. Ah, you are very handsome.
Thank you very much.
Ah ah, àgùntàṣọ́lù, ó nà tán pọ̀npọ̀n ni.
Ẹ ṣé gan ma.
Ojú lọ sọ́jà o.
Ọmọ yẹn náà beautiful gan ma.
Iṣẹ́ ọkọ.
Tí Ṣọlá pé ṣe ìròyìn náà ni mo bá yín.
Ṣọlá pé jára ẹ̀ ni. Ó mọ̀ pé bàbá òun gan bóyá nà pọ̀npọ̀n rèé. Òun gan ò jẹ́ gbègbè kú gbomójú lọ sọ́jà o, Ṣọlá pé. Ẹ pẹ̀lẹ́. Ah, kí ló dé? Ọ́rẹ́ǹjì ló mú ni. Ṣèbọ́ bẹ́ẹ̀ wà lé, ẹ̀fọ́ rírò wà, ọ̀gbọ̀nà wà bẹ́ẹ̀, èyí tó bá fẹ́ bẹ̀ ni ẹ̀bà wà, ráìsì wà.
Mo wà okay for now.
Ah, kò fẹ́ jẹun lé àná kó má bàa fọ́mọ mi lóúnjẹ.
Ah, no, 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 ma.
Má jò rí bẹ́ẹ̀ jẹun.
Mo wà okay for now, ma.
Mọ́mí ńkọ́?
Everybody wà okay.
Dádì ńkọ́?
Fine, ma.
Wérewére. Kí ló ń wá? Kí ló ń wá lé lọ́sàn-án? Ṣé yóò pé ibi iṣẹ́ lẹ́yìn kó wà? Kí ni ìwé nígbà táwọn kiri fún báyìí?
Mi ì sí mood àti sọ̀rọ̀ lénìí.
Mood kill you there.
Ojú wa ló máa ṣe.
Kò ní dáa fún ẹni ṣe ló máa ṣojú ẹ lórí burúkú olòṣì ọmọ. Má lọ jẹ ẹ̀fọ́ tí mo gbé síbẹ̀ yẹn àtẹ̀bà olòṣì. Ti lọ ibiṣẹ́, ti lọ jí síbí wọn. Ọ̀sán ló yẹ kó wà níbiṣẹ́. Ọ̀sán ọ̀sán wà jí síbí wa. Mi ní jèwọ̀. Màá kó gbogbo síbí yẹn sì máa kó padà lọ sọ́fíìsì yín. Mi ní gbèpè ẹbí. Má bínú bàbá mi. Má bínú. Kò sẹ́ni tí ò ní irú wọn. Àbúrò ìyàwó ẹ̀ ni. Ṣé o mọ̀ pé àwọn ọmọ ọ̀sìn ọba ti ẹ̀ lábàbà bùlù tọ́lẹ̀ tí gbogbo kìíní yẹn máa dàrú ni. Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn. Ó gbọ́dọ̀ bọ́ ta mo lálejò olòṣì. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ báwo dẹ̀ wá ní plan?
Ìgbà wo lẹ fẹ́ àtọrọ ìyàwó yín àti pé ìgbà wo làwọn ẹbí yín ń bọ̀? Ẹ ṣe kíákíá ni.
Mom, a ṣe mọ́ ọwọ́ ara wa ni mà. Kó má dà pé every time tí bá wá sí ìbàyìí, máa wá bí stranger. Kan tí mo yẹn sọ pé kí n meet yín léni ní ẹ̀ mà.
O lè jẹ́ stranger. Tó bá pẹ́ ẹ̀ gọ́gọ́ ló máa ba mileage jẹ́. Zero ní mileage ẹ̀ wà. Tó bá ń lọ tó ń wá tó ń lọ tó ń wá tó tètè tọrọ ẹ̀ tó gbé sílé, a máa wọ 7,000, 200,000. O ti bà mileage, o ti já ẹ̀mí ọkọ̀ dànù. Ìsín tó gbóná yìí náà ni èèyàn ń ṣe. Bàbá ẹ̀ náà arẹwà ọkùnrin ni, bó ṣe gáfìrì gbọ̀n níjọ́ tí mo pàdé ẹ̀ ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn ló ti wá tó ti wá bá ìyá mi pé lóun fẹ́ rí ìyá mi. Mo dẹ̀ jẹ́ orí ìyá mi. Kò jíjọ́ kẹta lòun náà fẹ́ gbé ìyá òun wá nǹkan. A dẹ̀ ṣe ń ta ní ṣe ajáwọ́nù wàhálà. Mo dẹ̀ bọ́ sílẹ̀, mo bẹ̀rẹ̀ sí ń ṣàbíamọ́.
Mom, ẹ má worry, àwa ní process ẹ̀ mọ̀ tẹ́lẹ̀ náà mo ní kí n kọ́kọ́ wá meet yín ara ń pé mo fẹ́ fẹ́ náà ni mà.
Ṣé o mọ̀ pé bó ṣe wà ìṣásìsì ni tí a rọ̀bà bó ṣe ní ẹ o kàn fẹ́ máa kàn máa mojú ẹ kàn máa ṣe, wàá máa tẹ mileage, wàá tẹ̀ jáwọ́ 1,000, tó bá yẹ wàá tẹ̀ jáwọ́ 3,000, 10,000, ó ti bàjẹ́ nìyẹn. Ṣọlá pé ìwọ náà kàn rẹ́rìn wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ sọ̀rọ̀, ṣé ń ṣe pé ó lọ ṣàróbọ̀ ẹ̀wà?
No, no, ma.
Kì í ṣe rẹ́ǹtì.
No.
Ẹ kó sọ̀rọ̀ rẹ́ǹtì ẹ sọ̀rọ̀ sókè fìyìn ṣọgbẹ́ èèyàn mọ̀ sí sọ̀rọ̀ sókè wèrè nìyí, ìwọ náà sọ̀rọ̀ sókè mí níbi wèrè sí i.
Mom, very soon, ma. Very soon, very soon.
Ṣé à ń ṣe pípa tí gbogbo yín bá ti lọ lẹ́nu mi.
Fimi dára, Fimi dára. Lóòótọ́ èmi àti ẹ a share a very strong bond. Àmọ́ níwọ̀n ní gbogbo nǹkan. O nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí àbúrò. Irú ìwà ìbàjẹ́ wo ló wò níwájú ọkọ mi ẹ? No, tell me. Irú ìwà ìbàjẹ́ wo olówù níwájú ẹ? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? This is getting too much and it has to stop. I don't like it. Ọ̀rọ̀ ọkọ mi la ń sọ̀rọ̀ pa yìí náà.
Sister mi, ṣé mo pé ẹ̀yin nìkan lọ̀rẹ́ tí mo ní? Even mommy gan won't understand mi tó bẹ́ẹ̀ ṣe understand mi. Báwo lọkùnrin kan kàn ṣe máa wá tó kàn máa mú yín lọ lẹ́gbẹ̀ẹ́ mi just like that?
Ọkùnrin kan àbí kí ló sọ? Fimi dára. Ọ̀rọ̀ yìí mà ti ń di nǹkan míì. Ara alẹ́ mà ló máa bá wa mọ̀ lámòdì. Nǹkan mi mà lárọ́ àtà máa bá wa pé. Ẹ́ ah, ṣé o mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ṣá? I am close to 40 years now. Mi ì dẹ̀ tí ì sí nílé ọkọ. Àìmọye ẹgbẹ́ mi tó ti wà nílé ọkọ. Àìmọye ẹgbẹ́ mi tó ti ṣàbíamọ nílé ọkọ. Etí wo ló máa bá mi gbọ́ wípé àbúrò mi, ọmọ ìyá mi, ẹ̀jẹ̀ mi, òun ló ń ṣe gidi náà gbogbo ọkùnrin tó yẹ kó fẹ́ mi sílẹ̀ bí aya? What do you want from me? Kí ni nǹkan tó fẹ́ látọ̀dọ̀ mi? Joshua fẹ́ fẹ́ mi ni? No, tell me. Ṣé o fẹ́ fẹ́ mi ni? Ṣé mi ló fẹ́ fi ṣaya ni?
Okay, sister mi, ẹ má bínú. I'm very sorry.
Mo bínú. Mo bínú. Fìyìn gbogbo ìgbà ló máa ń complain nípa gbogbo attitude ẹ̀ yìí. Ó yẹ kí wà tiẹ̀ kẹjọ ọjọ́ rẹ ni kẹjọ máa sọ̀rọ̀, kẹjọ máa ṣeré gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin, but no, ò fàyè yẹn sílẹ̀. O kò lókùnrin sá lára mi ni. Why? Eh? Ṣé wọ́n ló fẹ́ fẹ́ mi ni? No, tell me. Ṣé mi ló fẹ́ fi ṣaya ni? Ah.
Sister mi, ẹ dẹ̀ máa wá wò ó. Èmi náà kàn ń try láti jẹ́ kó mọ̀ pé ọkùnrin wà nílé ni o. But ẹ má bínú, I'm very very sorry. Mo máa wá nǹkan ṣe sí, àtúnṣe máa wà. I'm very sorry, ẹ má bínú.
Dára sí i. Fimi dára. You need àti jẹ́ kẹ́rù bà ẹ́ now. You know you're mine and I am yours. And I'll be yours forever. You're my brother. I know how much you love me. And you know I love you too. But you have to understand the fact that èmi àti ẹ a lè máa bá báyìí lọ títí láéláé. Kò sí bó ti lè wù kó rí. Kò sí bí àwa méjèèjì ṣe lè sọ wípé a nífẹ̀ẹ́ ara wa tó. Tó bá dọjọ́ kan, a gbọ́dọ̀ yẹra fúnra wa. Ìwọ máa níyàwó tiẹ̀, èmi náà dẹ̀ máa lọ́kọ tèmi. You have to build your own family and I have to build mine too. Èmi àti ẹ a lè jọ máa gbé pọ̀ títí láéláé. You are my brother. I am your sister. Mm? So jọ̀ọ́, torí Ọlọ́run, Stop all this wahala. Stop it. Just stop it.
Okay, no problem. I'm very sorry. Màá try láti get wọn ọjọ́ tán bá ti wá síbí báyìí. Èmi àti wọn máa mọ bá ṣe máa yanjú ẹ̀ àti ọkùnrin sọ́kùnrin.
Ó rẹ́nu ẹ̀. Ẹjọ́ tó máa ti wá síbí báyìí, a máa yanjú ẹ̀ sọkùnrin sọkùnrin. Ojú owó. Stop, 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 stop. Mm. I love you.
I love you too.
Fi mi dára. Ó tún ní nǹkan mi tó tún ṣe. Ọ̀gá ẹ̀ ṣògo òun ló pè mí láti ibi iṣẹ́ tó sọ nǹkan tó lọ dá lára ń bẹ̀. Jọ tó lọ lóhùn, gbogbo àwọn ìwà tó máa ń wù yìí, kí ni nǹkan tó máa ń gé níbẹ̀? Gbúrú nǹkan tí ìwọ náà lọ ṣe ń bẹ̀. Ìwà ìdójútì, nǹkan tí ò ṣe sọ síta, nǹkan tí ò ṣe gbọ́ sétí. Wọn náà ló ń yọjú wo àwọn lodgers nínú rúùmù wọn. Kí lè rí ẹ? Kò sọ fún mi. Èrè tó gbà nídìí nǹkan tó ń ṣe. Kí ni nǹkan tó dà fún ẹ? Jọ, ṣé ọmọdé ló ṣe péré ẹ ni? Ṣé o mọ̀ yìí pé àgbà ló ń dà ẹ́ ni? Tó bá pẹ́ tó bá yá, ìwọ náà máa di baálé ilé. Wàá dẹni tó níyàwó tó ń lọ́mọlé. Wàá bẹ̀rẹ̀ sí máa take up àwọn responsibilities kan. Jọ, ṣé gbogbo bó ṣe ń ṣe, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣe tó bá dìgbà yẹn ni? Ṣé o mọ̀ wípé time tó wà yìí, time tó lè fara ṣiṣẹ́ gidi gan ni, tó lè fi ṣiṣẹ́ kíkankíkan láti fi make it in life? Gbogbo eléyìí tó ń ṣe bí ìgbà tó kàn ń waste time ara ẹ ni. Ò dé change tó rọ Ọlọ́run, àbúrò mi. Bó sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì mọ́ wa lọ́wọ́.
Sister mi, ẹ má bínú, mo máa change.
Oh. Tó ti bẹ̀rẹ̀.
Mo máa change.
Ẹni pé?
Mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé mo máa change.
Ṣé o mọ iye ìgbà tó ti promise mi pé o máa change ṣá? Ṣé o fẹ́ jẹ́ àwọn ará bí yẹn?
Mo ṣáà máa change.
O ṣáà máa change ṣá. Lórúkọ kò ṣáà gbà pé o máa change ṣá.
Mo ṣáà gbà pé mo ṣáà ṣe máa change.
Kì í ṣáà gbà pé o ṣáà ṣe máa change ṣá.
Bí léèrè o.
Kò sí wàhálà.
Ṣó fẹ́ fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni? Ṣó fẹ́ fẹ́ àǹtí ẹ̀ ni?
Mo ní room kan ní.
Irú èlé.
Executive room àmọ́.
Ó wà available.
That is èló ni ẹ̀? 12,000, okay. Ẹ jẹ́ n lo POS.
Okay.
Thank you. Ẹ pẹ̀lẹ́, báwo ni iṣẹ́ ni?
Fine, thank you.
Thank you. Okay. Thank you very much. Have a lovely day.
Okay, ma. Thank you, ma. Oh, you're welcome, sir.
Yeah, what's up, baby? How are you doing?
I'm fine.
Nice one. Yeah, I'm hoping if I could get a room here.
Yes, you can. Is it short rest or till daybreak?
I think short rest will be all right.
Just 3K.
Just 3,000. Okay. Hope the room is nice.
Very, very. Your name, please?
My name is Donald Akinpelu.
Okay. And your phone number?
My number is 080 55 12 12 And 40.
All right. All right.
Here you are.
Thank you. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré pé ẹni tó máa mú yín lọ sí room.
No, mú mi lọ báwo? Ah, má worry now. Don't worry. I will go myself, don't worry.
All right. Tẹ́ bá ti gba staircase yẹn, first floor by the right, ẹ ti máa locate room.
Okay. All right, thanks.
Okay. Thanks for coming. Okay. Ọmọ wa attend sí yín nínú room. What's the problem? All right.
Johnson Emily. Ah, brother.
Ṣé room kọ́ ni ọkùnrin kan àtobìnrin kan ṣẹ̀ṣẹ̀ wọ́n ń sìn ni? Another man. Ṣóbìnrin náà tún ṣe two some ni? Ah, mo dẹ̀ ti change o. Ah, ah, for the last time, màá wo ilé, màá mójú mi débẹ̀.
Ìmí dára. Ìmí dára. Ah ah. Ṣé bí ó ti dàbẹ̀? Ṣé bó sọ pé òní ṣe nǹkan tó ń ṣe ìmọ̀ tẹ́lẹ̀?
No, mi ò
Òun wo customer. Ṣé bó ti promise manager pé òun ní wo customer mọ́?
Mo ṣe bẹ́ẹ̀.
O ti tún bẹ̀rẹ̀ padà àbí? Òun wo gbogbo nǹkan tó ń ṣe nínú room. Má worry, gbogbo ọ̀rẹ́ ló dà, ó máa dọ́dọ̀ manager.
Jọ, torí Ọlọ́run, má jẹ́ kí mánéjà gbọ́jọ ayé ẹ̀ ò ní bàjẹ́, please.
Ọlọ́jọ́ kọ̀.
Ó dẹ̀ jọ́ náà.
Wà á pàdé mi lọ́dọ̀ manager.
Ṣe rí nǹkan tí mo observe lára yín ni wípé kò sọwọ́ báwí kankan lára gbogbo yín. Because ká ní ìwà báwí wà lára yín ni, irú ìwà burúkú tẹ́lẹ̀ ìwú yìí kò ní ever dán irú ẹ̀ wò. Ìgbà tó jẹ́ pé bó ṣe dé, àwọn ọ̀wà ranù tó bá ń lẹ̀, òun náà lòun náà kọ́.
Ẹ má bínú, sir.
Ẹ tọ́jú kíkí yín. Kí n má bínú ìsìn ni kí n má bínú àbí? And it is not your fault. It is not your fault. Now ìwọ, listen. Sórí láti èní lọ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo fún ẹ ní suspension oṣù kan.
Ah!
Kí ló há ẹ lẹ́nu? Kò tún wá tán síbẹ̀ o. Ṣó wá rí, after that one month, màá wá máa rò ó bóyá o sì lè bá wa ṣiṣẹ́ ń bíbí báyìí. Kò sọ pé orí ẹ̀ ò pé ni, kò sọ pé ò mọ nǹkan tó ń ṣe ni. And now mo fẹ́ kí gbogbo yín kẹ́ listen. Ẹnikẹ́ni nínú yín tó bá tún wu ìwà bàjẹ́ àbókàn tiẹ̀ lọ ṣe a little mistake like this, oh my God, ohun tí màá ṣe fún yín, ẹ ní ever expect yẹ.
Ẹ sà, ẹ má bínú. Ṣe mọ̀ pé téèyàn bá rí nǹkan tó yàyàn lẹ́nu, èèyàn máa ṣe hà ní ló jẹ́ kí n ṣe hà. Ẹ ó ti bẹ́ mi sọ̀rọ̀ wípé òun bóun ṣe wà yìí, òun ti di mari, òun ò ní kú bí bẹ́ẹ̀ ṣe wá lẹ fẹ́ fún ní suspension yẹn. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ok, Fimi dára, ìwà àti ẹ ti di Mario. Bóyá kẹ́yìn méjèèjì kẹ́ kúkú máa lọ lé ńgbà yẹn. No, o máa like ẹ bẹ́ẹ̀. Ẹ kó rádaràdà yín kẹ́ kó ń bí báyìí. Ẹ get out, kẹ́ kó ń bí. Àwọn asọ́nilẹ́nu ká ní bẹ́ẹ̀ mi ṣe ń ṣe nìyẹn. Ṣé ẹ máa bá mi as manager ní iléeṣẹ́ yìí? Ẹ. Ìwọ ń tiẹ̀, ó mọ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi. Mo fẹ́ kó add ilẹ̀kùn yẹn mọ́ àwọn budget wa.
Okay, sir.
Aha. Then tí àwọn client yẹn tán bá ti kú òun bẹ́ẹ̀, just call my attention kémi fún ara mi kí n fi ojú ara mi rí.
All right, sir.
Uncle Fèmídára, ṣe ti rí bí tẹ bá ayé ara yín dé? Hmm? Oh my God. Pẹ̀lú gbogbo bí mo ṣe ń kìlọ̀ fún ẹ látijọ́ ẹ̀, bí mo ṣe ń wọ̀n ẹ tó, up to this moment, o ò gbọ́rọ̀. Now listen, sórí bó ṣe ń kó ń bíbà, mo fẹ́ kó lọ sí dressing room. Property hotel wa tó wà lára ẹ̀, kó lọ drop ẹ̀. And listen, mi ò fẹ́ rí ẹ ní environment yìí. Tí n bá ṣe mistake, tí n bá rí ẹ ní environment wa yìí, oh my God, n tí màá ṣe fún ẹ, ara ẹ máa kọ̀. Ó yá, bye bye.
A kò sóhun tí o lè sọ iná lójú ẹkùn.
Idiot. Àwọn amúnigún ni.
Fi mí dára, a ta ló fi ẹ́ dára yóò náà fi mí dára.
Ṣó ti tán nìyẹn à? Ṣó ti yá tán nìyẹn, baraka tún gbà? Ṣó ti tán nìyẹn à? Ó ti yá tán nìyẹn. Ṣó ń lọ ni? Bó ṣe káwọ́ gbéra bí àtọ̀lé èmi náà rí ẹ nínú mọ́nítọ̀ tọ̀dọ̀ mi ń bí wọ́n náà ti lé ọ. Torí pé tiẹ̀ ti yẹ. Ẹni tó bá rí ọ báyìí yóò ló ń gbógo ìdílé ìlú ìga ni o, pẹ̀lú bó ṣe lọ́wọ́ green tó tún ní white díẹ̀ yìí. Wọn ò ní mọ̀ pọ̀ ń bàlú jẹ́ ni. Mo fẹ́ràn ẹ. Ibi tó bá ti fẹ́ dárúkọ ara rẹ ló ti mọ́ ń bragi. Tó bá bèrè kí lorúkọ rẹ, ó fẹ́ lè pera rẹ lọ́ndà scope bẹ́ńbẹ́. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́ o. Sórí pé o ti kó bára rẹ báyìí. Ibi táwọn Guest tó ti ń lásùtì tọ̀ràtọ̀rà, téèyàn kan ti ń ṣe ha ha, tẹ́nìkan ṣe yìí, tí combination wọn ti jẹ́ ayi ayi ayi, ìwọ ń lọ yọjú wọn, fẹ́ mọ fi wọ́n kọ́ mu.
Sórí ibi tó ti bára rẹ dé, gbogbo I'm coming bó ló padà end career ẹ̀ sí báyìí. Àti ṣe concert ẹ̀ lọ́dún yìí tí ò ní lágbára báyìí, tí ẹ ti jẹ àbí ẹ̀yẹ̀ mọ́ lọ. Ọjọ́ tó kọ́kọ́ dé, kí sẹ́nu géètì ló ti ń bragi. Ìjà wọn lè ọmọ lọ wáyé fẹ́ràn ara ẹ sọ location tó wáyé, kí sẹ́nu géètì báyìí. Ẹni Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún òun tàn ní òun já o. Tọ́yí pé báyé gbógun bọ̀ tá à ń dìtẹ̀, a sì mọ já sásán. Bí mo ṣe dìtẹ̀ tí mo gbógun sórí pé mo wí yẹn, tó o bá fura dáadáa, Ọlọ́run sí lẹ́yìn ẹ̀ o. Bóyá o ti ṣàbòsí Ọlọ́run, o ti sọ̀rọ̀ Ọlọ́run láì dáa, ìwà táwọn pátánà ẹ. Àwa Golden Sun, èyí wá Golden Sun lérí, ó lérí lẹ́ka, ó dìrú ó dìgbà. Wo bó ṣe ṣẹlẹ̀ sí ọ báyìí, ó pẹ́ ń balùwẹ̀ ọ̀sẹ̀ gbẹmí tiẹ̀, àánú ẹ̀ ń ṣe mí.
Ah, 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 ọ̀rẹ́ mi, ṣó ti ń lọ ni?
Kò ní lọ́kẹ̀.
Mo sọ fún ẹ.
Wọ́n ti lè.
Àwọn tó máa lọ yọjú ẹ tó bá délé, báwo ló ṣe máa ń ṣe ná?
Kí ni ẹ jẹ tó náà yọjú àwọn tí ń ṣe?
Kò yé mi gan.
Kí ni ẹ jẹ? Mo fẹ́ lọ, mo tó 16 years kí n tó máa yọjú. Tí wọ́n kọ́ lò nírun mú lò nírun gbẹ̀yìn. Wọ́n fẹ́ mọ̀ fún àwọn client kọ́ọ̀mù.
Àwọn ilé lẹ́yìn náà ṣe ah ṣú ṣú nílé wa máa bẹ́ẹ̀ wa máa dúró wa máa ṣe báyìí. Kí ló ń ṣe?
Ìwọ ló ń lù sí immune system ara rẹ̀ nígbà sàn rẹ̀ bá wú. Tó bá ti yọjú wọn wọ̀n bá tán, ìsàn rẹ̀ padà wálẹ̀ ni. Ìsàn ọlọ́pàá Bruce Lee mẹ́rin.
Wá máa lọ.
Ah, jẹ́ ìjà fún
Ṣe tó. Kó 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 kó. Wá padà wá bímọ o. Dàbọ̀.
O tún wọ bàṣásì òníke. Tó bá ṣe bẹ́ẹ̀ tó máa ń jarun pálura wọn lóru, ṣé ọmọ máa yọjú wọn ni?
Jẹ́ ká wá lọ.
Ìwọ àti ta ni lọ bó kí n fi díìtì lẹ̀?
Yá lọ ṣe one or two.
Kí n fi ọ́ ṣe specimen.
Yá lọ, ó ti ṣe tọ̀rọ̀ tiẹ̀ nulẹ̀, jẹ́ ká náà lọ ṣe tiwa.
Sórí ilẹ̀ omi ni.
Ṣé o fẹ́ ni? Gbélé. O láìkẹ́.
Mo lè fi ẹ́ ṣe specimen.
Yá lọ.
Àgbámúréré ọmọ òsì. Ah ah, ònkálùkù sáà mú sí ala ilé ayé yìí gan, twisting láyé tá à ń gbé báyìí. Ẹni ọkọ̀ jápa ló ní mọ̀fọ̀, ẹni ọkọ̀ súnmọ́ mi, òun ló sọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ sálà wáyé sá.
Iṣẹ́ ti padà bọ́ lọ́wọ́ ẹ̀.
Ṣé tí n bá tẹ̀lé léyìí lọ báyìí, ṣé wọn ò ní yọ mí sẹ́ tí ẹ fẹ́ yẹ̀ sá.
Ó fẹ́ jọ bí eré kì í ṣàwádà o. Ohun tó lọ́mọ̀ràn yìí lẹ́sẹ̀ ó pọ̀ ó pọ̀ o. Níbo la já sí? Kí ni a ti jẹ yọ? Ibi tọ́rọ̀ ìgbé lọ ló máa ga kàyà. Ẹ̀ráyé, ẹ̀ráyé o.
Ó promise mi láti change. Láti change kúrò nínú gbogbo ìwà pálapàla tó ń wò káàkiri. So what happened?
Ẹ má bínú, sister mi, I'm very sorry.
Fimidara, you can't continue like this. O lè máa lo life ẹ lọ báyìí. You are no more a baby. Ṣé o fi ìpamọ́ kékeré ni ẹni? Ṣé o mọ adúrú nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ń gbé ṣe níta? Àìmọye ẹgbẹ́ ẹ̀ tó ti ní family. Àìmọye ẹgbẹ́ ẹ̀ tó ń ṣiṣẹ́. Àìmọye ẹgbẹ́ ẹ̀ tó ń ṣe nǹkan mèremère mèremère níta. Gbogbo nǹkan tó ń ṣe bí ìgbà téèyàn ń fàkókò ṣòfò ni. Àkókò tó dẹ̀ ń wò yẹn kò dúró de anybody. Time waits for nobody. Ìgbára là ń búra. Ẹnìkan ò kí ń bú Ṣàngó lẹ́rùn. O ní láti mọ nǹkan tó fẹ́ fi life ẹ ṣe láti sìn lọ. You need to start preparing for your future. Hmm? Ọlọ́run má jẹ́ á rí nǹkan tí ò dáa. Tẹ́nìtì bá ṣẹlẹ̀ sí mọ́mì ńkọ́? Tẹ́nìtì bá ṣẹlẹ̀ sí mi ńkọ́? How would you cope? How would you survive?
Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sẹ́yìn àti mummy.
Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí wa. Kò sí anybody tó pray fún nǹkan aburú. But at the same time, tìbìtìrẹ la dálé ayé. So you need to pick up yourself and be a man. Aṣíwájú ni ẹ́ now. You are a man. In fact, ìwọ ló yẹ kó jó lórí ilé. Because àwa tó kù obìnrin ni wá. So stop behaving like a baby. Please, you need to change. You need to change for good. Ìwọ náà wo irú nǹkan tó lọ ṣe níbi iṣẹ́. Kò sẹ́ni tó máa ṣerú ẹ̀ tí wọ́n ò ní suspend ẹ̀. Eh? So stop all these things for crying out loud. Jọ̀ọ́ torí Ọlọ́run. Do you know what? If you want to go back, mo lè bá Ṣògo sọ̀rọ̀, okay?
Ẹ má worry, sister mi, èmi náà ti ń wáṣẹ́ síbòmí, àná dẹ̀ máa pè mí very soon.
Really?
Yeah.
O ti ń wáṣẹ́?
Sure.
Ọlọ́run á jẹ́ kó bọ́ sí i.
Àmín.
Tí ò bá dẹ̀ bọ́ sí i, bóyá màá bá Fíyìn sọ̀rọ̀ ni. I'm sure you should be able to do something about it.
No problem.
So, ṣé torí nǹkan tó ṣẹlẹ̀, ṣé torí ẹ̀ ni oṣù wa ń wà moody? Ò jẹun, ò ṣe anything, ò cheer up.
Nǹkan dé mọ́lé. Hmm?
Don't worry, sister mi, I will be fine.
No, you're not fine. And you know that if you're not fine, I can't be fine too. So you have to be fine for me.
I will be fine, don't worry.
You're just saying I'll be fine, I'll be fine. You are not looking fine. Eh?
Sister mi, I will be fine.
Cheer up for me.
I will be fine.
That's what I want to say. High five. Ah. So you can prepare.
Tí n bá ti ṣetán, ẹ má worry.
No, I don't want to hear that. What do you want to do? Do you know what? I'll go and bring something for you to eat. Okay? I'll be back.
In fact, ẹ tiẹ̀ ti ń try now. Ṣe rí ẹ̀dùn náà, kí ni nǹkan tó ń rùn ní environment wa? Abẹ́yìn ò ní sense of smell at all.
Ẹ àwa náà gbọ́, ṣèbí a gbọ́ náà. Ẹ a gbọ́, but I feel pé bóyá láti neighborhood ni ò jẹ́ ká fi bọ́dà.
Ìwọ gbọ́ nǹkan tó ń sọ, neighborhood. Ní òórùn tó tíkì tó inú rùn jáde neighborhood ní compound hotel wa.
Ọ̀gá.
Bọ́ ẹ́.
Ẹni tó wà ní room yìí, 112 yìí, kò jáde, kò dẹ̀ order for anything látànà. In fact gan, mo ti kọ́lẹ̀kùn kọ́lẹ̀kùn, anybody ò dá mi lóhùn.
Wọn ò lè dáhùn torí kò séyàn kan bẹ̀. Short time ni ẹni tó gbàbẹ̀ last ló gbà, ó dẹ̀ ti lọ.
Ẹ gbọ́rọ̀ òórùn lẹ́nu ẹ̀yin méjèèjì. Ẹ́ ìwọ sọ pé ó wà ń bẹ̀ látànà, ìwọ ní part time ló ṣe. Are you out of your mind?
Kò séyàn bẹ̀ sà.
Will you keep your mouth shut?
Sorry, sir.
Okay. Ṣebí ìwọ sure pé ẹni yìí kò jáde látànà àbí? Kò dẹ̀ order for anything.
At all.
Okay. Sáré lọ mú spare key room mi fún mi. Even tí wọ́n gan bá wò ó. Hello?
Ah, òótọ́ mi lọ. Kò séyàn bẹ̀ sà.
Will you keep your mouth shut? O ò rí pé smell bíbá ó ti gan. Oh, thank you. What? Eh? Kí ló dé?
Ẹ manager.
Yes, sir.
Wọ́n sọ pé wọ́n drop key.
Ó fún ní ìsinmi o. Àbí ẹ̀rí ipa kò bá ńlá lélẹ̀. Báwo lèèyàn ṣe máa wá lodge hotel tó dẹ̀ check out tí ò drop key tó dẹ̀ gba key lọ́wọ́ ẹ̀? Ẹ́ àfi kọ́ lọ́ọ́ máa ṣọ́yàn báyìí o.
Well, manager, bákan méjì ni o.
Okay, sir.
Bóyá inú ọmọ yín kan ti gba bribe. Then manager, máa need the CCTV yín láti check ẹ̀. Máa need the one or two informations.
Yes, sir. Ṣe rí lórí case, anything tẹ́ bá fẹ́ ni máa fún yín. Ẹ́ tó bá jẹ́ láti check CCTV yẹn, there is no problem about that. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ já lọ.
Ẹ já check ẹ̀. Èèyàn kan máa mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú hotel yìí. Mi dẹ̀ fi fẹ́ kí ẹ parọ́ fún mi. Bí kò ṣe bẹ́ẹ̀, ẹ̀wọ̀n lẹ́ fi ṣeré o. Nítorí pé murder case ni.
Ẹ dúró. Ṣe rí ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọ̀gá ọlọ́pàá yẹn o. Ẹ́ ṣe rí ẹ̀sùn apànìyàn kì í ṣẹ̀sùn kékeré o. Màá rọ̀ yín, gbogbo ń tẹ́ ẹ bá mọ̀ nípa case pátápátá ní kẹ́ ẹ sọ clean and clear, ẹ má yí pọ̀ rárá. Is that clear?
Yes, sir.
Ọ̀gá ọlọ́pàá.
Àwọn pictures tí manager fún mi nìyí. So àwọn mi kí ẹ check àwọn pictures yìí. Èwo lẹ dámú ń bẹ?
Ah, ẹ wo ọ̀gá ọlọ́pàá, ṣe rí man tó wọ native yìí, òun ló gba room 112 yẹn, Donald lórúkọ ẹ̀. Mo dẹ̀ tún láwọn informations wọn míì náà. Ṣé wá rí eléyìí ní tiẹ̀, àwọn náà gba 201.
Okay, wọ́n sọ fún mi pé àwọn people yìí ni wọ́n gba room 201.
Ẹ̀ tó kẹ́ lórúkọ woman Bẹ́ẹ̀ni.
Eléyìí ló gba room 112. Okay, ṣé wọ́n dẹ̀ check out?
Eléyìí check out, ó check out.
So báwo ni ẹni tó gba room 201 wá ṣe dé room 112?
Ah, mímí ọmọ ọlọ́pàá o.
Okay.
Ṣé kò ń ṣe àwọn tó wà ní room 201 lílé tí Fímídára lọ ń yọjú wò?
Ó dàbí pé àwọn náà ni.
Ẹ manager.
Ẹ ọ̀gá ọlọ́pàá.
Èwo nínú wọn ló ń jẹ́ Fímídára?
Ṣé rí ilẹ̀kùn ibi tó ti ń yọjú yẹn, ilẹ̀kùn yẹn ti ní problem tẹ́lẹ̀. Reason tóun ṣe ń ráyè yọjú nìyẹn.
Manager, máa ní láti rí Fímídára. Ó possible ká get one or two informations látẹnu ẹ̀ due to kó tó sọ pé ó máa ń ṣe yẹn. Ó possible kí Fímídára kó fún wa one or two informations about what is happening in your hotel.
Ẹ má bínú, ọlọ́pàá. Ṣé ẹ rọ́mọ tá à ń sọ yìí, ọmọ kékeré ni. To me, yíyọjú tó ń yọjú yẹn, ó kàn fi ń ṣeré ń tiẹ̀ ni.
Manager yẹn fi yẹn lẹ̀. Ìwàkúwà làwọn akọ tí ó sọnù. Ẹ jẹ́ ká wá ṣiṣẹ́ wa.
Anyway, no problem. Màá fún yín.
Fímídára, relax yourself. Ṣé ti yẹ relax. A ní láti àmọ́ ẹ̀, mi fẹ́ kó panic. A kàn invite ẹ láti gbọ́ one or two things nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ because àwọn staff ẹ jẹ́ ká mọ̀ pé that very day wọ́n ní ó lọ yọjú ní ẹnu ilẹ̀kùn. Are you getting it? Àsopọ̀ ló pa Mr. Johnson, but kí ni nǹkan tó ní jọ yẹn, nǹkan tá a fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Níbo la já sí? Kí ni a ti jẹ yọ?
Tókẹ́, ní fẹ́ kí màá tiẹ̀ máa drag ọ̀rọ̀ yìí. Bí ọ̀rọ̀ náà bá ṣe jẹ́ nǹkan, mo fẹ́ kó ṣàlàyé fún mi.
Ẹ wo, Officer Dan, ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́ o, mi ò understand mọ́ rárá. This is like the uptenth time tẹ́ ń béèrè question yìí lọ́wọ́ mi. Mo sọ fún yín pé 3 days péré mo gbà lọ́wọ́ àwọn ladies yẹn jọ yẹn. Èmi àti boyfriend mi la dẹ̀ jọ wọnú yàrá, but gbólóhùn aṣọ yọ láàrin wa, ó dẹ̀ bínú, ó lọ.
Ó dẹ̀ bínú lọ?
Bẹ́ẹ̀ ni.
Bọ́ ṣé mọ̀ pé CCTV jẹ́ ká mọ̀ pé ó lọ, inú hotel ló ṣe wà.
Ẹ ṣé mo jẹ́ ẹran ìyá Òṣogbo ni àbí mo jẹ́ àjẹ́ tí mo fi máa mọ nǹkan tí CCTV sọ́njọ́ yẹn? Mo ń sọ fún yín sìn, ẹsẹ̀kẹsẹ̀ tó bínú lọ, mo sùn room 112. Mo sùn ní, mi ò ṣe kankan. I just slept off, that's it. Kí lẹ fẹ́ kí n sọ torí tẹ́ fẹ́ kí n parọ́ mọ́ra mi ni?
Kí ni fẹ́ kó sọ? Kí ni fẹ́ kó sọ?
Mi ò ṣáà ní parọ́ mọ́ra mi, Officer Dan. Àbẹ́ fẹ́ kí n parọ́ mọ́ra mi?
Okay.
Officer, ẹ wò, ẹ má jẹ́ kí a gbé ọ̀rọ̀ yìí papọ̀ mọ́ ara wọn. Ṣe rí àbúrò mi tí à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí? Ṣe rí àbúrò mi kò lè pààyàn. Kí ló fẹ́ pààyàn fún? Ọmọ onílé ọlọ́nà ni. Ṣe rí mi tí mo jókòó yìí náà ni mo kú fún ní bàbá, nítorí pé bàbá ẹ̀ ti late, ó dẹ̀ fi ọ̀pọ̀lọpọ̀ property lẹ̀ fún. Tókẹ́ ò lè dáyàn pa. Adìyẹ lásán kò lè dá pa, ká má ti wà ní gìrì pa ọmọ èèyàn tó tún jọkùnrin.
Sir, mi fẹ́ kẹ́ take ọ̀rọ̀ yìí personal. Ṣó ti yé yín? CCTV jẹ́ ká mọ̀ wípé ọmọ yín àti bọ̀bọ́ yẹn wọ́n jọ lọ sí hòtẹ́ẹ̀lì ni. Then ọmọ yín sanwó 3 days. Ó dẹ̀ check out níjọ́ kejì.
Ó lè check out. Ẹ̀yin náà ẹ wò, tó bá lọ jẹ́ pé ó ní emergency kọ̀ọ̀kan.
Emergency kẹ̀, Alhaji? Ẹ sà, kò lè ní emergency. Iṣẹ́ tí wà láti wá coordination tó wà láàrin ẹni tó gba room 112 àtẹni tó kú sínú room 201. But Alhaji, one last witness wa ló lè help yín. Fímídára.
Fímídára? Ta ni Fímídára?
Ìkan lára àwọn tó ń ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì.
Ó yẹ ká tiẹ̀ pa fún ẹni mọ́.
Tókẹ́, ṣe pé kò sí tó lè hide mọ́ sí.
Ṣé wòye?
Obviously, ìwà àti Johnson lè jọ lọ sí hòtẹ́ẹ̀lì yẹn, tẹ̀lé lodge sí room 201. Lóòótọ́, kò ṣe wọ́n ló pa Johnson, ọ̀rẹ́ Donald ló pa Johnson. But let me ask you a question. Báwo ni òkú Johnson ṣe dé room 112?
Donald.
Johnson, Johnson.
My lovely guy.
Ògo ọ̀rẹ́ mi kò ní.
Do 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 do.
Àtókì baby.
Èmi pop now.
Kò ní bàjẹ́ ògo, kí ló ṣẹlẹ̀? Òwe ọ̀dàn. Owó ọ̀rẹ́ mi náà ló ṣiṣẹ́.
Ah,
Johnson alpha.
I dey.
Alpha, wàá ṣeré, wàá ṣeré, wàá ṣeré.
Donald. O kò máa shine sí every blessed day.
Ooo ọ̀gá alpha.
Ẹ ṣe mọ̀ pé jẹ́ ń sáré lọ shower.
Okay, baby.
Yes.
Nice one. I love it. Ah, Donald, trust me for that. Owó yẹn, ó dá mi lójú pé alẹ́ yìí ló máa dé. Ó wá láwọn process kan tí ò jẹ́ kó yẹn tètè dé. If not so, wá ti rí call mi prrrr, èmi ni màá pè ẹ́ sharp sharp.
Àgbà kò jẹ́ mo jẹ́rìí ẹ̀ dákun jọ máa fọ́ bù o, máa fọ́ bù o.
Don't worry, trust me. Ah, trust me, Donald.
Alẹ́ yìí ni o.
Alẹ́ yìí máa ló jalẹ́ yìí lọ.
Ó ti lọ láì gbowó
Yẹ wo, mo ti gba yàrá kan síbi, ó sì yẹ. So because àárọ̀ ọ̀la fẹ́lẹ́lì, mo fẹ́ jẹ́ apá, mo fẹ́ dé ìlú yẹn.
Are you serious?
Àlá ìbò ṣe dúró yìí.
Are you serious?
Káàbọ̀, ìwà tó yọ pẹ́ ń bì.
Wo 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 wo, jẹ́ kí as you dey hot, jẹ́ kí n bá ẹ sáré ọ̀dà ọmọ lórí fóònù. Àwọn ọmọ tó máa ní figure eight so set.
Àwọn Johnson. Bẹ́ẹ̀ mi jẹ́ jẹkújẹ, bẹ́ẹ̀ mi ò jẹ́ wo business first jọ. Kò bá mi order ọmọ báwo. Wọ́n ṣe Uber ni. Owó ọ̀gá lọ́wọ́.
Ẹ o ti fẹ́ máa fò lókè bí ẹyẹ nìyẹn.
Wo ṣé wọ́n ló mu drinks yìí?
Dodo. Àwọn máa mú lọ, máa mú lọ. Mo ṣe drop ẹ kí n tó lọ sílẹ̀kùn.
Ẹ̀ẹ́ wàá ṣe jẹ́ sáré kiss ẹ̀. Ah ah, kí mo wò yìí? Kí ló wà ní báàgì? Johnson,
Báàgì.
báàgì tó wù mí.
Donald, kí ló rí ń bí báyìí? Kò sẹ́ni tí ń bí báyìí. Kí ló rí lẹ́yìn bẹ́ẹ̀gì?
Káwọ́ sára àwọn orí ń bẹ̀. Ọ̀gá, kí leléyìí? Kí ló wà nù báàgì? Báàgì ló wà bí.
Ṣé o fẹ́ trust mi mọ́?
Trust ẹ bá wò. Àpá tí mo wò yìí, owó ló wà nù ẹ̀. Johnson, owó tó rẹ̀ wà nù ẹ̀ wọ́n ìwà yìí, ọ̀tá mi ni Ọlọ́run.
Calm down, Donald. Lóòótọ́ owó ló wà ń bẹ̀, bọ̀ kí n ṣe owó ẹ̀ náà. Ó mọ̀ pé mi ò ń ṣe báyìí. Mo ti promise ẹ̀ pé owó yẹn máa wọlé lálẹ́. Bá ṣe ń wọlé màá pè ẹ́ lórí aago. Èmi ni first person tó máa rí pé tó máa pè ẹ́.
Johnson, kí ló ṣe ẹ́?
Yá.
Kó bẹ́ẹ̀ eré ọmọdé ni. Tó mọ̀ pé kò ń ṣàná, kò ń ṣe nì, kò ń ṣèjẹta. Mo mọ̀ ẹ́, o ṣáà mọ̀, o ṣáà mọ̀.
Ẹ ò dà pé ń ṣe owó ẹ̀ ló wà ń bí báyìí. Kí ló dé tó ń ṣe báyìí?
Johnson, owó mi lówó yìí.
Owó ẹ̀ kọ́.
Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? Màá gbowó epo òbí lálẹ́.
Ẹ ò fọ́ ní ṣá.
Kí tó kú òbí, màá gbowó epo òbí. Ó ti yẹ.
Ìyẹn owó tó bá jẹ́ owó tiẹ̀. Owó yẹn ò ṣe owó ẹ̀ kí ló.
Ọ̀gá kó sì kó jọ lówó mi lówó kan. Ala Johnson.
Donald. Donald. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀?
Johnson, kí ló ṣẹlẹ̀?
Donald, dúró, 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 Donald, má dúró bẹ́ẹ̀ yẹn, dúró.
Kí ló ṣe ẹ́? Ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀?
Ẹ bá ń ṣe wéètì.
Donald, Donald, dúró. Ó ṣe mí dúró, jẹ́ ká lọ hospital.
Yá yá lọ sọ hospital yẹn.
Ẹ Johnson dìde. Johnson!
Johnson.
Johnson dìde. Johnson, yé.
Wo, Ọlọ́run bá yín yanjú ẹ̀.
Ah, oh, Donald. Johnson. Yeah. Johnson. Johnson dìde. Johnson. Johnson. Yeah. Johnson. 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 Ah, kí ni màá ṣe báyìí? Ah, madam, ẹ kú iṣẹ́ o.
Ẹ káàbọ̀ ma.
Ṣé wà? Ṣẹ̀ṣẹ̀ ń lọ dáadáa?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Okay.
Ó pẹ́ enjoy stay yìí.
Mo enjoy it gan-an ni. That's the reason tí mo fi rò pé kí n lò bí 2 or 3 more days níbí báyìí.
Wow, three àbí two?
Yeah. Iṣẹ́ tí mo fẹ́ ṣe pọ̀, so let's say 3 days. 3 days well, okay.
Ṣé the same room àbí ká change room fún ẹ?
Ah, room yẹn perfect. Tẹ́ bá ń gbọ́ perfecto. Room yẹn ni AC yẹn tutù gan-an, mo feel it, mo enjoy ara mi, so I think I should retain that room.
No problem. Okay ma.
Ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ bá mi sọ fún wọn ní kitchen pé kó má gbàgbé oúnjẹ tí mo order o.
All right, all right.
Ẹ kó bá mi tètè gbé wá. Ẹ ṣé. That's it.
No problem. Káàdì.
Okay, all right. Any nice All right.
All right then.
Ṣàánú mi. Bí mo ṣe bá nìyẹn, honestly, ẹ̀rù ló bà mí.
Ẹ̀rù ló bá ẹ̀. Ìwà ọ̀daràn ló wù yẹn.
Kì í ṣe ìwà ọ̀daràn, ó da ìwà ọ̀daràn ní sá. But ẹ rántí o, Johnson tá à ń sọ̀rọ̀ nípa yìí, boyfriend mi ni o. Mi dẹ̀ ní fẹ́ kí nǹkan kan ṣe mí, ní fẹ́ kó kú. Ẹ̀rù ló bà mí ni, mi fẹ́ kó di nǹkan tí mi ò mọ̀ kó dì sí mi lọ́wọ́ ni. Ẹ dẹ̀ mọ èèyàn ọlọ́pàá o. Tẹ bá débẹ̀ tán sí i, since tó jẹ́ pé orúkọ mi ló fi gba yàrá yẹn, ẹ lé mi mo pa. So gbogbo nǹkan tí mo fi rò one plus one nìyẹn, mo wá wò pé ọgbọ́n wo mo lè dá sí i. Ó ní mo fi ṣe nǹkan tí mo ṣe yẹn sir, ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú sí mi.
Ah, kí n má bínú. Ìwà ọ̀daràn ló ṣe o. Ìwà ọ̀daràn ni o.
Ṣé wòye? Ṣé wòye?
Ẹ̀hẹ́n, mọ́mì wa,
Ṣé
oore tí ọmọ yín ṣe fún fámílì mi, òun ló jẹ́ kí n wá láti lè wá fi ẹ̀mí ìmoore hàn.
tó bá ń pè ní lóní fúnra ìra
Nítorí pé tí ò bá ṣe pé òun tó tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà, ẹ ṣe rí irú ìjókòó tá a jókòó yìí, ó lè ṣeéṣe kó má wáyé. Inú mi dùn gan. Ẹ ṣé, mo dúpẹ́ ìyá wa.
Àkótó pé Ọlọ́run ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé gan. Ọlọ́run á máa wà pẹ̀lẹ́ yín náà o.
Àmín, àmín àtẹ̀yìn náà.
Ẹ ní ṣubú dànù o.
Àmín o.
Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Ṣé wàá rọ̀ ọmọ náà, ẹ jẹun wọn pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín àtẹ̀yìn náà. Àmín àtẹ̀yìn náà lágbára Ọlọ́run.
Wọ́n á yan àyànjú lójú ẹ̀mí mi.
Àmín àmín Ọlọ́run.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun sá.
Fi mí dára.
Sir?
Ó máa ṣe, mo dúpẹ́.
Yes, sir.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Gbogbo àdáwọ́lé á máa yọrí sí rere. Àti lọ àti bọ̀ ẹ, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ.
Àmín.
Ẹ ó wà ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àmín o.
Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ ṣé.
Ẹ ṣeun. Ọmọ náà wà ńkọ́?
Tókẹ́, ah, Tókẹ́ ti wà nílùú òyìnbó.
Ah, ẹ kú oríire.
Ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni.
Ẹ kú oríire.
Ẹ wá wò, tí ó bá ń ṣe pé gbogbo bí ó ṣe jẹ́ ká rójútu ọ̀rọ̀ náà, irú èyí tóun fi wà nílùú òyìnbó yẹn, ó lè jọgbọ́n ẹ̀wọ̀n ni ò bá wà.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ ọpẹ́ ni fọ́lọ́run.
Inú mi dùn gan, ẹ kú oríire. Máa dá sí fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan.
Àmín. Mọ́mì wa, láti wá fi ẹ̀mí ìmoore wọn, ẹ fún mi lákàntì nọ́mbà yín, so máa ṣe transfer 1 million síbẹ̀.
Sá. Ah,
Kẹjọ kẹbọkàn bá manage ẹ.
₦1 million.
Ẹ ṣé gan ni sir.
Ẹ ṣé gan ni sir.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni sir.
Ẹ ṣé gan.
Thank
ẹ jẹ́ kí n máa pe nọ́mbà yẹn.
Tọ́ bá ń pè ọ̀rọ̀ òun bẹ́ o. Tọ́ bá ń pè chọ́chọ́chọ́ bẹ́ o. Ó ti lè sọ̀rọ̀ jù òun bẹ́ o. Tọ́ bá ń pè ọ̀rọ̀ òun bẹ́ o.
Oh, Uncle Fiyin, 500,000. Ẹ ṣé gan ni sir. Thank you so much, sir.
Ah, kò tọ́pẹ́, dìde, dìde, dìde.
I'm very, very grateful, sir. Ẹ ṣé gan ni sir. Thank you so much, sir.
Kò sí problem.
Oh, Uncle Fiyin, ẹ dẹ̀ má bínú gbogbo nǹkan tí mo ti ṣe sí sẹ́yìn.
Amen.
I'm very, very sorry.
Ah, no, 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 no.
Ẹ má bínú, sir.
It's okay. It's okay. Kò sí problem. Ọ̀wọ̀ kan try láti manage ara ẹ̀ ṣùgbọ́n.
500K.
Ṣùgbọ́n.
So amazing.
One or two things bá ní láti sọ.
Ìpàdé wo ló tún bá bàbá ń bàbá ṣe?
Mọ́mì, Uncle Fiyin dash mi lówó ní ṣá 500K.
Ha! Ó ṣe bàbá mi, ojú ò ní tì yín o, ẹ ní ráre.
Ah, mọ́mí ẹ dìde mà, ẹ dìde mà, ẹ dìde, ẹ dìde mà.
Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ lásìkò tọmọ mi dọ́dọ̀ yín, ìbànújẹ́ ò ní wọ̀dọ̀ yín o. Ọlọ́run á máa bá mi gbé yín ga, ojú ò mà ní tì yín.
Àmín, àmín, àmín,
Nígbà tó wọnú ilé yín, kìkì owó lẹ máa máa rí, ẹ̀ ní rí dààmú o. Ẹ ṣé, ẹ ṣé àná mi, ṣé mo dúpẹ́ o, ẹ ṣé gan.
àmín mà. Yes ma. Kò sí problem. Ẹ dìde mà.
Kó sì kúrò ńbẹ̀ yẹn, èwo lẹ̀ kẹta máa lọ́mọ. Ṣó fẹ́ jẹ alápá ni? Dúró síbẹ̀ yẹn, lọ dúró síbẹ̀ yẹn ni mo sọ. Bá a mú fóònù ọwọ́ ẹ̀, bá a mú. Mú fóònù wá.
No.
Olórí burúkú ọmọ lọmọ ẹ̀. So bí nǹkan tí mò ń sọ lọ bàbá mi. Ẹ agbára Ọlọ́run náà bá mi tẹ̀lé ẹ lọ.
Àmín, àmín,
Ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ẹ ṣé gan, ẹ ṣé o.
àmín mà. Yes ma. Yes ma. Ẹ wá ti fẹ́ máa lọ mà.
Ok, ẹ má lọ.
Yes ma. Ẹ ṣé.
Ọlọ́run á tẹ̀lé yín o.
Yes ma.
Ṣé àná mi. Ó dàbọ̀.
All right ma. Ó dàbọ̀ ma.
O.
Ẹ lè wọlé ma.
Jẹ́ kí n dúró kẹ́ ẹ lọ lójú mi. Ṣé ọkọ mi.
Okay ma. Ó dàbọ̀ ma.
Ó dàbọ̀ ọkọ mi.
Yes ma. Ó dàbọ̀ ma.
Ó dàbọ̀ o. Ẹ́. Ìwọ náà fọgbọ́n yìí o. Kí ló dé? Ah, olórí burúkú fìyìn ló kó bá mi lọ́dọ̀ ọmọkùnrin. Kò sí wàhálà, ìpọ́n àbọ̀ ìsìládùúgbò á dé pa. Gba ATM card ẹ̀, mo lè gba báǹkì. Kò tiẹ̀ nídìí, wọ́n bá ti dé kó transfer, wọ́n bá ti kú 24. Wọ́n gba lọ́wọ́ ẹ̀. Ah, Ó kàn ṣá ń ru ọmọ yẹn lọ, ó sì yẹ pé kò já nǹkan lẹ̀. Ó ga.
Chọ́chọ́chọ́ ọ̀rọ̀ ìpọ̀ o. Tọ́ bá ń pè ọ̀rọ̀ òun bẹ́ o. Tọ́ bá ń pè chọ́chọ́chọ́ ó ti lè sọ̀rọ̀ jù òun bẹ́ o. Tọ́ bá ń pè ọ̀rọ̀ òun bẹ́ o. Tọ́ bá ń pè chọ́chọ́chọ́ ó ti lè sọ̀rọ̀ jù òun bẹ́ o. Àwọn ohun tó mú mọ̀ yìí ò dá fífi dára lọ́mọ tó ń sọ èyí lẹ ò mọ̀ o. Láì ṣàfiṣe, láì ṣobìnrin, láì ṣàfiṣe sá, láì ṣobìnrin. Wọ́n ń gé lọ́wọ́ ń bọ̀ ń ta kátíkàtí máa kọ́ wọn rẹ̀ o. Ọlọ́run ló mọ ibi tó ti forí jálẹ̀ àgbọ̀n o. Ọ̀rọ̀ yìí kì í ṣojú lásán. Bí mo ṣe ń wọ̀rọ̀ yìí kì í ṣojú lásán. Èèyàn lè máa sọ̀rọ̀.